Wàá dúró, wàá dúró, wàá dúró tì mí nígbà ìpọ́njú, nígbà àìríjẹ, nígbà rírí jẹ. Oh, wàá dúró, wàá dúró, wàá dúró.
No, ma, you are not at home. You are at the hospital. You have sold the house already.
Mommy, you are in the hospital. You fainted at work.
Ọkọ mi. Hospital again? Again, mommy. You have fainted twice this week.
Hey, Ọlọ́run ṣàánú mi. Where is your daddy?
My daddy is with the doctor.
Mommy, don't worry. You'll be fine by God's grace. Sure. Sure, come. Come call the doctor, abi?
Wàá dúró tì mí. Jọ̀wọ́ má ṣe fìyà jẹ mí. Jọ̀wọ́ rántí lérí tó ṣe. Bí ojú bá tilẹ̀ yẹ jù.
Baby, kí ló ṣe? O ò change, o ò ṣe nǹkan kan látìgbà tá ti dé. Is there anything wrong? Kí ni doctor sọ? Hmm?
The test, the drugs, the treatment is too expensive. Ah, owó táwọn boys dá sí mi lọ́wọ́ tá a fẹ́ fi ṣe party, òun mú lọ tọwọ́ bọ̀. Ah, hospital yẹn ti wọ́n jù o.
Túnjí, má sọ fún mi pé nǹkan tó jẹ́ kó o sorí kodò látàárọ̀ nìyẹn.
Hmm?
So health mi ò matter sí ẹ?
Oh, babe, ma, mo kò ṣe ń get better ni, it's enough. Má sọ anything.
No, jẹ́ kí n sọ̀rọ̀. So well-being mi ò kàn ẹ́. Party yẹn wà much more important than my own health.
I didn't say that. Mi sọ bẹ́ẹ̀.
But that is what you are insinuating.
No, èmi kàn sọ tọ̀dọ̀ mi ni tó owó yẹn wọ́n jù.
Okay, kò sí problem. Gbogbo owó tó ti ná, jẹ́ kí n mọ̀. Eye èló ni? I will pay.
Kò necessary.
No, má sọ pé kò necessary. You are not happy because you've spent so much money on my health and it's becoming a problem to you. And I promise to pay back. Can I pay?
Tiẹ̀ sọ bẹ́ẹ̀. I didn't say that.
Nǹkan tó ń sọ nìyẹn.
Kò necessary, má worry, má wá tí máa ṣe, má settle ẹ̀, má sáré kiri, má get owó, má dẹ́. I'll do it, don't worry. Just forget it, let it go.
Are you walking out?
No, I'm not working out. I'm just going.
Ó dúró, ó dúró, nígbà òjò, nígbà ẹ̀rùn. Ó dúró, ó dúró, yéyé.
Àfọlì.
Lókoloko báńgò, lókoloko báńgò ṣe o.
Inú ìyá wọn
Lókoloko báńgò, lókoloko báńgò ṣe o.
Inú ìyá wọn lò sí bá ti rí i.
Àbí à gbàgbé wèrè.
Sáfólì.
Gbàgbé orí burúkú.
Sáfólì.
Bóòní, àfà.
Ọpẹ́ ni bóòní sẹ́.
Adúpẹ́ fọlọ́.
Sóòrùn yìí ọ̀wọ́ra.
Kò wọ́ra. Àmọ́ wọ́n ń bọ̀ gbé bọ̀ ni.
Kí ni?
Àní ṣé wọ́n ń gbé bọ̀ ni àbí bò?
Kí ni? O ò gbé nǹkan kan bọ̀.
Bó ló ṣe ń ṣe báyìí, àsọfẹ́ sọ mi gbọ́ ọ̀nà tí pé ráìsì àrísí tó ọmọ gbé wá, ó yẹ kó ti gbé lẹ́yìn.
Ráìsì yarí sí ò tí ì délẹ̀. Ṣùgbọ́n náà tí mo bọ́ wá ṣe pàtàkì ju ráìsì yarí sí mo fi ń sáré bọ̀ kí n tẹ̀ wá sọ.
Bí báwo?
Tó bá dalẹ̀, ráìsì yarí sí ń rà lọ́pọ̀ ìlọ́po ju tí mo máa ń gbé wá lọ.
Sọ̀rọ̀ nù. Sí àwọn ọ̀rọ̀ lè tó ń sọ jáde lẹ́nu. Tí mo ṣe rò pé ó tiẹ̀ kọ́kọ́ sọ ni pé ráìdà ó tó gbé dé nísìn o.
Ráìdà lórí ráìsì inú ráìdà ọmọ gbé káàkiri. Tí ráìdà ò ní gbowó ni. Yóò kọ́ ni mo fẹ́ sọ̀rọ̀ tó ṣe pàtàkì.
Kò sóúnjẹ báyìí.
Mo ní tó bá dalẹ̀, àṣebílẹ̀ kan náà lájọ́ ń lọ. Ṣé lẹ́ ò ní ṣú mọ́ ni?
Lóko.
Ìṣefólì.
Lóko.
Ìṣefólì.
No problem.
Kò sí wàhálà. Sáfólì. Ọ̀rọ̀ tí mo bá wá tí mò ń ṣàlàyé fún ni pé ọ̀rọ̀ ìyàwó mi tẹ́ ẹ sọ ifá tẹ́ ẹ dín kò rí bẹ́ẹ̀ mọ́ o. Mo tẹ́ pé ìyàwó mi ń ṣe kí n máa sálámì rẹ̀, èmi ò rí o. Mo tún fìyàn, mo tún fi sọ àwọn tí mo fi sọ náà sọ pé àwọn ò rí nǹkan kan. Ẹni sọ fún mi pé tọ̀ pẹ́pẹ́sẹ́ o, ìyàwó mi ń yàlé o, ó ń ṣe bí ó ń ṣe báyìí. Ẹ́n? Sáfólì. Ọ̀rọ̀ tí mo sọ ẹ fèsì lè.
Sọ yẹ gbogbo ohun tó fẹ́ sọ náà ni. Màá get back to you later.
Sàfólì èyí ò tún kọ́ ẹ̀hún ìyá sídìí tẹ́ ẹ lọ́lọ́ bí ọmọ mẹ́sàn-án. Sàfólì, Sàfólì, láì lòògùn oorun kò sí wàhálà. Ẹlẹ́dàá yín kọ́ máa gbọ́ tó bá ti dálẹ́, ráìsì ti wà nílé, màá bá yín ra ráìsì lẹ́sẹ̀ ti gbọ́. Sàfólì, Sàfólì, ṣé ẹ lòògùn oorun ni?
Mo ní a máa bá yín, a máa rí a later.
Ẹ máa sùn tòótọ́, kò sí wàhálà. Ẹlẹ́dàá yín ó mọ ọgbọ́n bá yín ra ráìsì lẹ́sùn gbọ́dọ̀ tẹ́ sọ fún irọ́ lẹ pa ọ̀rọ̀ ìyàwó mi ìrì bẹ́ẹ̀ o. Ṣé ẹ ti gbọ́? Sàfólì, ọ̀dà, kò sí problem, kò sí problem. Mo wá sọ̀rọ̀ dálẹ́ bàdà tá a wá síbẹ̀ ni pé ẹ̀gbọ́n tí mo sọ á pàdé nílé wíṣàsì wíṣàsì o. Ṣé ẹ ti gbọ́?
Mr. Foley. Sir Foley. Mr. Foley. Mr. Foley. Security man is Sir Foley. Ẹ wo security man tí mo gbà kó máa secure company mi ló ń sùn ló ń hanrun yìí. Sir Foley. Sir Foley. Sir Foley. Mr. Foley. Mr. Foley. Ah. Mr. Foley. Oh God. Àbí kí n kick mine ni. Mr. Foley.
Galanza, mo galanza, galanza and competent, sir. Mo galanza.
Mr. Foley.
Yes, sir.
I can see you're a gallant security officer.
Thank you, sir.
Mo rí pé wà gallant.
Thank you. Ẹgbẹ́ bẹ́sẹ̀ pè mí ní báyìí lẹ́ẹ̀kan báyìí mo wà tà láti mo fòlìdé straight away.
Bó ṣe rí mi mọ́ ni.
Kí n lè kẹ́lẹ́ mọ̀ kí mo já amúsẹ́ mi gan.
Yes.
Yes, sir.
Mr. Foley.
Yes, sir.
I need promotion.
Ọ̀gá, sẹ́rí o, sẹ́rí ẹ̀rí o, òrè téèyàn òrè téèyàn òrè tí gbà mí ikẹ̀ mọ́ wọlé tó yọ̀ wá mi. Ẹ wò, sẹ́rí bí ẹ ṣe rore rò mí o, lágbára Ọlọ́run. Ẹ wò, ntí mínú nǹkan yín àti ntí omi Ọlọ́run ní fọwọ́ bàjẹ́ kan. Ẹ ní wà bákan náà lágbára Ọlọ́run. Ah, tí mi ò rò tí ì rò lẹ́sẹ̀kẹsẹ̀ ní ìsinísìn náà sáré fún mi promotion. Ẹ ṣé gan ọ̀gá, thank you, thank you, thank you.
Mo fẹ́ promote yín lọlé.
Ilé ọ̀dọ̀ yìí. Ah, ẹni táyé yẹn bá fẹ́ dáa yóò dáa tán ni, táyé yóò bá sì bàjẹ́ yóò bàjẹ́ pàpàtà ni. Sẹ́rí nígbà tí ẹ ti jẹ́ káyé mi ó dáa ju bí mo ṣe rò lọ yìí. Ah, tí èmi tó jẹ́ pé nínú ibi náà ni gbogbo ọ́fíìsì mi mọ̀, ẹ tún wá gbé mi lọ ní gbogbo tẹ́ bá láǹfààní àti jẹ lèmi náà jẹ, tí tẹ́ bá láǹfààní àti mu lèmi náà mu. Ọ̀gá, I appreciate you, I appreciate you so so much.
Mr. Foley, ẹ má tiẹ̀ get it wrong. Kì í ṣe ilé tèmi mo fẹ́ promote yín lọ.
Yes, sir.
Mo fẹ́ promote yín lọ sí ilé títí yín.
Ah, ah, àbí ìwọ Ọlọ́run, àbí ẹ̀sùn Ọlọ́run, àbí ẹ̀rí sí Ọlọ́run, èmi ò tún mọ̀ wá lé ẹ̀ máa wá credit àkáǹtì mi. Àìtúnṣe ẹ̀sìn gan o, ẹ̀sìn gan o, ẹ̀sìn, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ̀sìn gan, ẹ̀sìn gan.
Mr. Foley.
Yes, sir.
You are a very stupid man.
Sir.
You are a very, very stupid man.
Yes, sir.
So you call yourself a gallant officer?
Bẹ́ẹ̀ sir.
Mo ti wà lẹ́nu gate yẹn tí mo hàn for the past 5 minutes.
Ha! 5 minutes.
Mo ti wá notice pé ẹ ṣí pedestrian gate yẹn kalẹ̀. So anybody can just come into my own company and do whatever they like.
Sorry, sir.
Lẹ́yìn tí mo gbà kẹ́ secure níbà yẹn.
Mo ń secure, sir.
Really?
Mo ń secure.
Mo débi.
Mo ti hit table for like 20 times. Ẹ dìde. Ìgbà tó dórí 21 times.
Ha!
Ṣé tó dá mi lóhùn?
Ẹ sà, bóyá inú ni ẹ̀ ń porúkọ mi sí, bóyá ẹ̀yin orúkọ ẹ̀ ń pè jáde. Ẹ̀ẹ̀kan péré lẹ gbá kínní yìí tèmi fi jí.
Actually, mo ń DM yín ni.
Ẹ sà, èmi ò wọ́n ti yá kàkáǹtì mi, èmi ò tiẹ̀ tún wá, èmi ò ní dátà gan débi tí màá tiẹ̀ fi mọ̀ bóyá ẹ̀ ń DM mi o.
Ah, Mr. Foley.
Yes, sir.
You are a stupid man. You are a stupid man. But you see, ohun tẹ́fẹ́ máa sùn yẹn kò ní make sense kẹ́ máa sùn sínú ọ́fíìsì kẹ́ máa forí kọ́ ẹni feel comfortable.
Yes, sir.
So ní ẹ máa lọ máa sùn nílé yín. Ṣẹ́ngẹ̀, so you can sleep anytime you like. Bó ṣe wù yín lè any sleeping position lè choose. Ṣó ti yé yín sìn?
Sorry, sir.
Now pull off my uniform and leave my company.
Ẹ má bínú sà, ẹ jọ̀ọ́ nítorí t'Ọlọ́run. Ṣe rí ẹ kàn mọ iye oore tẹ̀ ń ṣe nínú ayé mi ni. Èmi ni Ọlọ́run lò gẹ́gẹ́ bí transformer family mi tó jẹ́ pé àwọn èèyàn ń tàpù iná lára mi. Tẹ́ ẹ bá ba ayé mi jẹ́, tẹ́ ẹ lé mi kó lẹ́nu sẹ́, ayé àwọn èèyàn tẹ́ ẹ bàjẹ́ ó pọ̀ fà. Ẹ mọ̀ ṣe tó bá ń fún mi, ẹ jọ̀ọ́. Correction is a correction.
Ẹ má worry, mi ò ní láti ṣe, mi ò ní ìdí kẹ̀ṣẹ̀ correction. Ṣé ó ti yé yín? Àwọn trans, I don't even want to see anything. Pull off my uniform and leave this place.
Ọ̀gá.
I have spoken.
Ọ̀gá, ẹ sà, màá ṣe correction. Ọ̀gá, màá ṣe correction.
Bá a mọ́wọ́ mi o, torí tó bá fún mi lọ́wọ́ mi, gbogbo nǹkan tá a ṣe tí lè fi jóná, gbogbo lé ló máa bá wa gbọ́. Wọ́n fún mi lọ́wọ́ mi.
Ẹ dákun, iṣẹ́ kí wèrè rẹ̀ ń ṣe tó fi ló lọ?
Kí lẹ wí?
Iṣẹ́ kí ló ṣe tó fi ló lọ?
Ṣé mi ò wá tajà ni?
Kí ló ń tà? Kí ló ń tọ́ lórí gbélé pawó? Kí ló ń tà? Má bínú dákun, bí wọn bí ẹni kọ́ dáhùn o. Ṣé ńgbà tí ń fi ọ bó ṣe níbi pàkẹrẹ arúgbó rè? Ó kọ́ ló sì fi ìdìbí ilé tìró yìí. Dákun pé wọ́n yọ ọ́ bùlẹ̀ lágboolé ń gbò lọ́wọ́ àpọ̀pọ̀ yà báyìí. Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ rè? Ọwọ́ à ń pọ̀ sẹ́yìn ọ̀pọ̀ sáyà.
Ẹ dákun, gbogbo ilé ìta ìsọ̀rọ̀ kò sílé tó kọ̀ mí, tèmi nígbà kẹ́ bá mi mọ́wọ́ mi.
Mo bí àlè, kí ló ń tà?
Ṣé mi ò máa tajà ni? Ṣé mi kì í tẹ̀pà ni?
Ìwọ ń tẹ̀pà.
Ṣé mi máa tẹ̀pà ni?
Olórí olóṣó, wọ́n sọ fún ọ.
Ní kíni?
Kárí ilé àbí bó ló ṣe rí wọn náà wò ná. Ìyá mọ́ ìjọta mi o. Níjọ́ mo sì wà lẹ́yìn tí mo wá dáná, ìṣẹ̀lẹ̀ àwọn ìyá rẹ̀ ń sun pé ayé àwọn bàjẹ́, àwọn ọ̀jẹ̀ sùúrí, wọ́n tún béèrè fún sùn Àbújá. Sọ̀kọ́ ní ẹ̀jẹ̀ tó lọ́ọ́ rí báyìí. Àbọ̀ nǹkan lọ pọ̀, ẹgbẹ́ rẹ̀ máa pọ̀ òkè ní ìsàlẹ̀ báyìí lórí burúkú rẹ̀ pọ̀ sí.
Ẹ dákun, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi mú owó mi. Tí ẹ bá fẹ́ kí gbàdógbàdó gbogbo owó àgbàdo lọ́wọ́ yín, ẹ bá mi mú owó mi ò. Tẹ́ bá fẹ́ kí gbogbo ilé kó mọ gbogbo nǹkan tá a ṣe tí lè fi jóná.
Kí ìwèrè ọ̀dà orí nǹkan sọ́kútù wọ̀wọ̀ ìdí tí kò ẹ̀rí nǹkan àgbà ọ̀dà yóò mọ yírìgì òfò ní olòṣì pọ̀pọ̀ ọ̀yà sọ orí gbogbo tó yí bẹ̀kẹ̀tẹ̀ bẹ̀kẹ̀tẹ̀ hùn sọ pé yóò dẹ̀kun fún ọjọ́ ọba darúgbó ńgbà bá ń rálẹ̀ mú tó gbé sẹ́pọ̀lù rẹ bá ti bàjẹ́ olórí burúkú olòṣì olòṣì ṣé wèrè ti wọlé. Àsóòtọ́ ọ̀rọ̀ tí Sáfólì ń sọ, níbo ló ti rówó àpò 10 tí wọ́n epo ti ń yàlè lóòótọ́? Èlò yẹn ń tẹ̀pà ẹ̀pà abọ́ kan 500 ni àbí kìí ṣe bẹ́ẹ̀ ni tí ó ẹ ọmọ bàbá landlord wá olòṣì ó sì yí gbẹgbẹgbẹ wá bí báyìí kò sí wa ẹ̀ sọ ọmọdé ya rí sí tún ta ráìsì ọmọbẹ gbà ọ̀rọ̀ ráìsì 250 ọ̀wà ẹran mẹ́rin sí kàn fi sí ni o. Wọ́n torí pé nǹkan ọ̀wọ́n débi kí ráìsì ọ̀wọ́n o kàn fi sí dáadáa. So ti gbọ́ ọmọ tó sì fún mi sórí tó bá ti gbóúnjẹ ǹdè so ti ń gbọ́ tó bá ti rí mi níta inú ilé ni mo gbé wá bá mi nulẹ̀ o, mo gbé wá bá mi nulẹ̀ o, kí n má nà ọ́ o, kí n má bí bàbá landlord o. So ti gbọ́ kò sí wàhálà, tètè lọ ẹ̀wò mo lọ má bọ́ nílé wa, lọ má bọ́ lọ́dọ̀ bàbá landlord. So ti gbọ́, tètè tètè ẹ lọ má bọ́, lọ má bọ́, tètè má lọ o, má pẹ́. Olórí bòbò bọ́ọ̀ta akoto tí wọ́n fi borí bọ́ọ̀ta.
Ẹ kó ọrọ̀ ajé.
Ẹ ká sọ o.
Lẹ́ǹtà.
Kí lẹ̀yin fẹ́ rà?
Ẹ kí lẹ̀yin ń tà?
Ẹ kí lẹ̀yin fẹ́ rà? Ẹ ṣáà rí nǹkan tí mo gbé síwájú, nǹkan tí mo ń tà náà lẹ rí, àgbàdo.
Ok. Èló lẹ́ ń ta, èló lẹ́ ń ta yangan yìí àti àgbọn?
Ẹlẹ́ pẹ̀lú àgbọ̀n 250.
Tú kí lẹ pè?
250.
Eléyìí àti àgbọn ẹyọ kan?
Bẹ́ẹ̀ni. 250.
Àbí gbogbo àgbọn yìí?
Ẹ ṣe kó gbogbo ẹ̀.
Àgbọn ẹyọ kan pẹ̀lú
Bẹ́ẹ̀ni, 250.
tí ò gbóná yìí.
Mo lè bá yín wọ̀ mẹ́. Ó máa gbóná sìn.
Ṣé ẹ lè ta fún mi 100 naira?
Màá.
100 naira.
Sá.
100 naira.
Èwo lẹ fẹ́ rà 100 naira?
Mo pé kẹ́kàn fún mi ní irú eléyìí tí ọ̀gbọ́n jùmọ̀ ìyá yìí.
Eléyìí kan tí bá fẹ́ tà fún yín máa kan sí méjì mẹ́ta pẹ̀lú àgbọn fún máa tà fún yín 100 naira.
Ẹ kàn èèyàn kan sí fún mi méjì
Bẹ́ẹ̀ ni nàmí ìtàgbà 100 naira ń bíbí yìí.
Láì ṣe pé ọmọ kékeré ń kọjá ló tẹ fẹ́ fún ní nǹkan pé ọmọ ìgbà yéké o.
Ẹ̀mí ìtàgbà 100 naira ń bíbí ni.
Èmi ò tún rí eré rí o, ìgbọ́rú eléyìí rí o. Ibi tí ti ń ta àgbàdo, ẹ kàn sí méjì, ẹ wàá ta kan fún ẹni tí ayé ẹ̀ ti bàjẹ́ fún tálíkà.
Ẹ ìgbà tí mi kì í tarú ẹ̀.
Ẹ tá gbàtà pé irú eléyìí àti àgbọn èlò wa ni ó bá wa bá wọn.
Èwo?
Irú eléyìí kékeré yìí àtàgbọn 150.
Pẹ̀lú àgbọn 150. Bẹ́ẹ̀ni.
Ẹ lè 100.
Bí wọ́n máa tọ́ ₦100 pẹ̀lú àgbọn fún yín, màá kan sí mẹ́rin.
Ẹ mọ̀ wọ̀rí. Ẹ mọ̀ wọ̀rí. Ọlọ́run ta ẹ̀, Ọlọ́run ta.
A ti mọ irú yín náà. Èyí ò gbọ́dọ̀ fi yín ṣẹ́wọ́ láàárọ̀ kùtùkùtù.
Bí mo mọ wíwú rẹ́rẹ́ ọlọ́yẹ òrìṣà tinú àkọ́bí o. Oríjà jogungun ọ̀títọ́ tinújà bí àṣẹ. Ọmọ Èkìtì bàtítà ṣe òyìnbó bí òrìṣà o. Ìyá òwà òwà ọmọ lóye àmọ̀ dédédé.
Ìyá Gébú.
Èso fọ́nì ní mẹ́gbọ́n mi.
Ìyá Gébú.
Ẹ fọ́nì kọ́ ya ṣe lórí lọ́sìn gàrí gan.
Gàrí kíni? Ta ní bọ̀ sọ̀rọ̀ gàrí?
Mi kọ́ ya ṣe lórí lọ́sìn gàrí gan.
Wo wọ́n lọ́mọ wẹ́n tó fẹ́ wẹ̀ kó wá bá mi wàhálà ti wà ní wàhálà ti wà ká.
Wàhálà bí ọ̀dà mẹ́bọ̀.
A mọ̀ sọ̀rọ̀ lọ sí other side, yóò mọ̀ sọ̀rọ̀ lọ sí opposite ẹ̀. Àbí ẹni tí ò gbọ́n kankan rárá. Kò sí kọ́ yẹ sọ Yorùbá ẹyọ kan báyìí kó tiẹ̀ dé Èkó tó ti tí mo ti fi ọ wọlé kó kọ́ yẹn má lè sọ èdè Èkó rárá bíi tèmi yìí.
Sáfólì, kí ló dé? Kí ló tẹ wáyé lọ́sàn-án gangan? Ṣé bá jọ sọ pé alẹ́ lẹ́ wà lé ni? Ṣé kò sí?
Wàhálà kan ló ṣẹlẹ̀ jàre.
Mo ti bá yín rán ọmọ ní ráìsì yarí sí.
Wo lóko ọ̀rọ̀ ráìsì kan lè ti mẹ́lẹ̀ yìí tí wọ́n bá lè rí awo
Àwo
awo tí wọ́n ti yan tó gbẹ tí wọ́n wá fi ata gúngún tí wọ́n kù sí lórí, wọ́n wá fún mi ní símáǹsì náà kí n fi pa tíńkì.
símáǹsì máa Ṣé n tí ń bẹ́lẹ̀ kọjú ọ̀rọ̀ rẹ̀ sí ni?
Ọkọ̀ já ìrònú bẹ lára mi mo ṣe wà yìí.
Èyí wà wá léde lọ́dún kan.
Tinújà bí àṣẹ. Ìlà sísọ ọmọ láńlọ́ọ̀dù ní ìjọjú omi. Ará àdúgbò ẹ̀rọ ìgbà mi kàmí ya.
Ah, well done, well done. Sórí bó ṣe ń yọjú ìyàwó mi lọ́dà. Má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀, má bọ̀ bẹ́ẹ̀.
Láìsí, kí ló gbé ọ ṣubú?
Orí ẹ̀ ti burú lónìí. Má bọ̀.
Ó ní ìlà sísì ni.
Kí ló tó ń gbọ̀n bí ẹni ọbọ̀ nú omi?
Bọ́sibí, bọ́sibí, bọ́sibí. Sórí ọgbọ́n tí irú ẹ̀ ìtúrú ẹ̀ tó sọ fẹ́ sọ pé ọgbọ́n má wọ́n bí. Sórí lòkó, mo ti máa ń sọ ọmọ yìí tipẹ́.
Irọ́ láìsí láìsí láìsí.
Ráìsì kí ni? Ọmọ ọmọ dà ráìsì nù. Ipe kó fi lè yọjú ìyàwó mi sọ̀rọ̀ pé ìyá Gébú bẹ nínú ilé ìwẹ̀ sá.
Òótọ́ láìsí èso ọmọ gidi o, o ti wá àti kéke òun òkú wò sórí o ti wá ọ̀sà rẹ̀ sí báyìí.
Ó ti wà mo bọ̀. Professor.
What exactly happening here? I've been hearing barking, shouting, and mugging since. What caused the awuyewuyes?
Sẹ́mi kí lájọ tí mo ti dénú lé kò sẹ́ni tó mọ bí mo ṣe máa ń lọ, mo ṣe máa ń bọ̀. Tí má ti jáde láàárọ̀, ó dọwọ́ ọ̀rọ̀ lé àbálẹ́ kí n tó wọlé.
Yeah, I've been noticing. Yes, I noted that.
No fighting, no commotion for anybody here.
I know that one. Yes.
Now, mo jókòó jẹ́kẹ̀ jẹ́jẹ́ mi báyìí, ọmọ yìí lóko ló rán ọmọ yìí níṣẹ́.
Okay.
1,000.
Ní ráìsì, ṣé ń gbọ́?
1,000.
He sent a message.
Kí irú ọmọ yìí ìṣẹ̀dá
Message.
message. Wá kí irú eléyìí tí wọ́n gbọ́ngbọ́n kí òun máa bọ̀ ṣé àwọn ibi tí pàánù lè wẹ̀ wá tó ti já sálẹ̀ hùn.
Yeah, the place where the thing tear.
Òun ọmọ pé mi mọ̀ pé ìyá Gébú wà ń lè wẹ̀ tó ti yé ọwọ́ adé sport gangan níbi sport ibi tí páànù ti ṣe kìíní kó wá mọ̀ ṣubú lulẹ̀ wíì ráìsì wá dànù. Mo pariwo ajé o, ajé o, ajé o, mo kàn rí tó yọjú ni.
Ọ̀yẹ́ yọjú òmí nínú bẹtirúùmù. Kàrí làṣìṣì nǹkan bọ́ ọ lọ. Ẹ làṣìṣì ọ̀yá yọjú èrò mi.
Ṣé ó rí àbí kò rí?
Ó rí mi.
See you on no side you.
He sighted me.
Yóò tọ́ tán. Sẹ́rí sẹ́rí bó ṣe wà yìí, bí ọmọ ṣe wà yìí, mo ń bọ̀ jẹ́jẹ́ kí n pè é.
Hey, 1,000 rice.
Bàbá
1,000.
Ibo lẹ ti rí?
Ọ̀gbọ́n rí tójú ẹ kúrò nú àwọ̀.
Mo ti sọ pé ẹ̀yin lẹ jówó mi, àmọ́ àbọ̀ abọ́lọ̀rọ̀ yín ẹ jẹ́ àyanjú tọmọ ọmọ òṣì yìí náà.
100.
So you small pikin like this, you don't commit.
It's a pikin.
Ẹ wo ẹ lọ bàbá landlord, ẹ ń bẹ́ lẹ́ni àbẹ̀ wà ń ta.
Better.
Máa ní gbọ́.
Ọwọ́ alẹ́ mọ̀ wá sí òsì.
Ẹ má bọ́ ta.
Má lọ káàdì dànù. Sọ ti fẹ́ dáná ni.
Ẹ̀rọ panápaná ni.
Wọ́n fẹ́ dáná kíni? Wọ́n fẹ́ dáná kíni?
See.
Ẹ wo bí sẹ́rí ọmọ yìí ti ń ṣe, ó ti ń ṣe, ó ti mú jẹ. Àmọ́ eléyìí tó ṣe yìí sì máa mú sọ́wọ́. Tí mo bá mú sọ́wọ́, ẹ̀jẹ̀ rẹ̀ ó gbẹ.
Ẹ̀jẹ̀ ọmọ rẹ̀ ọ̀gbẹ́ tó bá ti dàbí èpè, kí ló dé, kí ló ṣe?
Offence tó committed gangan tí a bá gbé sí under ibi tó yẹ ká gbé sí.
Bẹ́ẹ̀ni.
Professor, wípé èèyàn Sẹ́mi pé sexual molestation.
No. Sexual molestation, yes.
Sexual molestation.
Yes.
Àwọn wo ni èèyàn lè report irú case bá ń fún?
Some people that can handle this kind of case.
Yes.
Yeah.
This kind of case is case that have inflation, emotion, and so on and so forth. Let me leave that place. Kò lè tí ì yé yín báyìí. So ti yé yín. Now, if you want to handle the case, You have to go to largest officer like EFCC,
The case gangan. EFCC number one, FFCC, NCDC, NCDC.
FFCC, NCDC, Ah, yes.
Ìjọ irọ́ ọmọ kò ní ọmọ ní corona.
Ìyá bàbá yín ló máa ní corona. Ìyá bàbá yín.
NFA.
NFA.
And fundamental human rights.
Fundamental human rights.
Wèrè ń ṣe gbogbo yín. Ṣe rí ká tiẹ̀ sọ pé mi wò tiẹ̀ wá mọ gbogbo àwọn tẹ́ ẹ dákọ̀. Ṣe rí àwọn méjèèjì tẹ́ ẹ dákọ̀ gbẹ̀yìn? Àgàgà yìí tó gbẹ̀yìn pátápátá ṣe báwọn tó ń ta sájà ní.
Ẹ dákẹ́ jàre, sájà kan tí ń ta késẹ́ẹ̀tì ni. Kò sí nǹkan kan tẹ́ ẹ mọ̀ àfi kẹ́ ẹ lẹ́ gbogbo ìbò lẹ́mọ̀.
Ṣé fẹ́ gbọ́? Ìtẹ́ ẹran ọmọ ìwá ṣe mọ̀ mọ́ o. Ṣé tí bá gbá ọmọ yín létí, tí bá gbá ọmọ yín létí, yóò sì fò lọ lẹ́kejì.
Ìyá tó bí ìyá rẹ̀ wọn bí re. Ẹ gbọ́, kò ní dá fún ọ bó ti ṣe ha.
Bí ẹ ṣe kọ́ dá padà fún yín.
Àbọ̀lọ́bùkún ni
Ṣé ẹ̀yẹ yìí tó ọmọ èmi wọ́n rán ọmọ irú eléyìí ọmọ lọ yọjú ìyàwó tèmi
nínú ilé ìwẹ̀.
Ẹ yẹ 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 láìsí láìsí bọ́ sí mi. Ètò bá bí ìyá rẹ̀ lẹ́nu kọ́ fọ́kọ mọ́.
Ìwà ó ti gùn yín láìsí.
Kí ló ṣe gangan? Kí ni tọ́mọ̀ yìí ṣe gangan?
Tó ṣe gangan.
Iye ojú mi kòrókòró àìsí. Wò mí dáadáa, orí òmí àbórí.
Ẹ wò ẹ rí wòwò rẹ.
Ó rí.
Kò lè ó parọ́ ni.
Láìsí, wojú mi dáadáa, má parọ́ fún mi o. Ǹjẹ́ lóòótọ́ lọ bẹ̀rẹ̀ ló ń wo Ìyá Èkìtì? Ó ṣubú ni abẹ́ẹ̀ rí. Àní kò rí.
Ẹ wo bí.
Ọmọ tí àjálè.
Ṣé bórí tí gbogbo wa fi ṣèwé náà lélẹ́yìí? Ọmọ yìí lòun ṣubú. Ẹ dákun, ta ni ò ṣubú rí? Dépò pé ẹ dá yàdé lẹ́nu yín.
Sẹ́ẹ̀rí.
Kọ́ ṣe é parọ́ ni. Ẹni bá parọ́ jalè.
Yagebu Yagebu.
Ẹ̀gbọ́n fọ́lì.
Yagebu, farabalẹ̀. Sẹ́ẹ̀rí ní tí ọmọ yín ṣe léèbò ní òyìnbó tó qualify rẹ̀, òun ni sexual molestation.
Bẹ́ẹ̀ni.
Ọ̀yọ́ nìyún ń gbé. Ọ̀yọ́ ló ti wá. So ti ẹ tó dárú.
Baba, you are too local.
Kódà.
You are too local, too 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 local.
Kódà.
Fucking
Mo ní sexual molestation, ẹni Ọ̀yọ́ ní.
Ṣé mi ọmọ ẹ tó jẹ́ bẹ́ẹ̀ ni?
Ta ni?
Àgbàlagbà ní.
Ọpọlọ yín ti lọ.
Ó yòrò.
Sẹfẹ gbọ́ tí má bèrè kó n bí ní ìṣe báyìí, màá dé ọ̀dọ̀ EFCC.
Ọ̀yìn.
Màá yà sí ọ̀dọ̀ àwọn FFFC.
FFFC, yes.
Tí má kó n bẹ́ẹ̀, má gbàgbé lọ sọ́dọ̀ àwọn NFA. Má wá kó n bẹ́ẹ̀, má lọ sọ́dọ̀ àwọn human rights authority àbíkílẹ̀ ìpínlẹ̀ kan.
You can say it anyhow. You go understand.
Sọ gbogbo ẹ̀ tí bàbá wa kó wọn dé, má parí gbogbo ẹ̀ sí station.
Kí ni tẹ́?
Wọ́n wà á débi, wọ́n ti gbogbo lé ipa àti.
Ọ̀ranyàn ní EFCC.
Ọ̀dà.
Bó ṣe wà lẹ́yìn ọdún 10, wọ́n ṣẹ̀ wá sí case lójú, wọ́n ṣẹ̀ wá sí fáìlì rẹ̀, wọ́n ṣẹ̀ wá mọ ohun tí wọ́n fẹ́ ṣe. Ibi tẹ́ ìgbà kí ni ṣẹlẹ̀?
Wá
Kí ni?
Sórí kankan tẹ́mi fẹ́ kọ́ ọmọ pé ọlọ́pàá tí ó mẹ́sù lórí ta kò tí ì gbà sọ o.
Ọlọ́pàá wo?
Tí ó mẹ́sù lórí ta kò tí ì gbà sọ.
Eléyìí lè sùn.
Sẹ́ẹ̀rí ẹnì kò kì í kéré nídìí ẹrù rẹ o. Níwọ̀n ìgbà tó jẹ́ pé àágùn mi ni mo fi kọ́ ilé tí gbogbo yín wá yá gbé lọ́dọ̀ mi yìí. Èyí tán bá bí dánú yín, tán bí ìyá tó bí ire, ẹ̀yin ẹ fọwọ́ kan láyé sí. Ẹ mọ̀ pé ẹ rí i pé pẹ́pẹ́ yí ọ̀pọ̀ mọ́. Ṣé ẹ ti gbọ́?
Èrè tí ìfìrí yín bá wí ni pé ẹ mọ ìyàwó ọgán nìyá ọmọ ìsìsàn kú mọ́ yín lọ́wọ́ tá ẹ pé ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe mánéjì obìnrin tí fi dàgbà ni ẹ ní tó bọ́kọ̀tọ̀ kọ́mọ èèyàn mọ́lábìrì pé yọ lẹ́gbọ̀n sẹ́pẹ́ gbọ̀n yẹn náà rẹ̀ wọ́n ni òtí dé ńlọrin ẹ bẹ́ẹ̀ sì wọ̀nyẹ́ sì lọ ni ẹ wá ń bá busa fólì tá ẹ pé ẹ mọ iye ẹni mọ òbí ìlàyà wa ẹni tí ò sì nírú ẹni ni kò lè mọ iye ẹni.
Láyé láyé.
Ẹ kò wá dùn mí, kò dùn mí fún ọ níwọ̀n kan tó dàbí igi náà fi ń yí àká padà yìí lẹ́nu rẹ lẹ́nu rẹ àbọ̀ abáni tiẹ̀. Ṣe rí bọ́rọ̀ bá rí báyìí, ibi tá a bá ti rí pẹ̀lẹ́, tá a bá ti rí kùtù, nǹkan ṣẹlẹ̀.
Wọn ò ní ẹ má pọ̀ ọ̀fọ̀.
Wọn pọ̀ fọ ọ̀dà kí lẹ fẹ́ ká ṣe gan.
Tí mo fẹ́
Sẹ́rí EFCC wọn máa gbẹ́sẹ̀ lé lé ni wọ́n gbàlẹ́ lọ́wọ́.
Ó lè bá wọn yóò dẹ́rù bà mí só ti gbọ́ mọ mọ̀ wọ́n dáadáa. Èyí lọ boy scout náà ń pè bẹ́ẹ̀ ni àwọn boy scout táwa náà ṣe gbàtà kéré gbàtà wà ní school èmi lọ bẹ́ẹ̀ mọ̀ bí
You no know anything. You no know anything.
Tẹ́ẹ̀bì tira yín bọnú ẹ̀wọ̀n báyìí, wọn ò ní wọn size, wọn ò ní fi kíní tebúrú lò wọn tí wọ́n fi Size kan náà wọ́n ti rán lẹ̀ Èyí tó bá size inú kò ní lọ.
Títọ́ ọ̀rọ̀ ní gbọ́dọ̀. Wọ́n ní ló rárá.
Ẹ̀wọ̀n yóò ní kí o dà.
Sẹ́fẹ́ gbọ́, sẹ́fẹ́ gbọ́ nínú kí EFCC ti lè pa pàpàtà kẹ́nìkan kan máa láǹfààní àti wọ̀bẹ̀ wọn àtẹ̀tí bẹ́ẹ̀ nulẹ̀ àti ilé wọn ti everything papọ̀ pamọ́ nulẹ̀ ni tàbí owó ilé tí mo jẹ yín káfi clear rẹ̀ kó tán ó kó jẹ́ 1 1 Balance ó balance, balance to balance ló bá parí.
Gbẹ́sẹ̀ lé. Àṣọlọ́sí pieces.
Ẹ̀rọ bá mú ṣọba jẹ́ lẹ́jọ́.
Ló bá tán nǹkan tó lébi tán ọmọ yìí ọbẹ̀ ọlọ́ba yìí wo ìyàwó tèmi wá.
Ọjọ́ bàbá rẹ̀ ní kékeré.
Ọlọ́gbọ̀n wá kó wá mọ̀ sọ fún yín pé bó ṣe rí bó ṣe rí bó ṣe rí ẹ̀kẹ́ iná ọmọ wa sílẹ̀ àmọ́
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu?
Bẹ́ẹ̀ la ṣe fẹ́.
Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu?
Bẹ́ẹ̀ni.
Ẹ̀yin barista àbí kí náà porúkọ tiẹ̀? Professor, káti ẹ̀ wá nílà káyé tẹ́lẹ̀ ìdorí kodò, ṣé wọ́n ṣépè fún wọn náà ni? Sẹ́yìn ò lè bọ́ pọ̀ láyé sọ̀rọ̀ ní yéèkìtì. Ṣé nǹkan rẹ̀ lẹ́ ń ṣe yìí? Ìwọ sọ pé irú ọmọ kékeré léyìí ń bẹ̀rẹ̀ ń wò wọ́. Ẹ sì bẹ̀rù Ọlọ́run. Ṣé bẹ́ẹ̀ ṣe fẹ́ nu?
Bá a bá ṣe fẹ́ nu.
Ṣé ẹ mọ̀ pé bínú bá ń bíyàn kò sí téèyàn ò ní sọ?
Ẹ má pọ̀ ọ̀fọ̀ Yorùbá ni ẹ sọ.
Yorùbá náà mọ̀ ń sọ. Tó ti gbọ́. Àmọ́ bínú tiẹ̀ bá rọ̀, èmi rẹ̀ bójú bá kojú.
Ojú ẹnu mi ò lè rọ̀.
Láyé Ẹ màmá máa lọ.
Ẹnu mi ò lè rọ̀.
Àmọ́ Èkìtì.
Ẹ àlọ́ ẹ̀sùn kí a ṣe.
Ọ̀dà èmi lèmi ń sunkún tí mò ń ṣe.
Ó ní ẹ̀yà ni wá ṣe.
Hey, Oga landlord, let me tell you something wey you no know. See this boy, as the case dey go like this, if this man go launch the case for EFCC, ha, Chineke, you know court don dey strike like this.
Wèrè ń ṣe yín.
Your boy go tey for prison.
Ṣé ẹ rí gbogbo bẹ́ẹ̀ ṣe fẹ́ gbalẹ̀ lọ́wọ́ mi làrá tẹ́ ń da àwọn tọ́lá yóò ní fún yín ṣe. Ṣé ẹ ti gbọ́?
Àmọ́ sẹ́yìn lẹ kọ́lé bẹ́ẹ̀ jogún ẹ̀ ní.
No problem, no problem.
Ẹ jẹ́ n bá yín gbómi.
This is what they call the original offense and critical case.
Ẹ máa ṣèbúrẹ́, ẹ jẹ́ n bá yín gbómi bùrá fóònù.
The boy very guilty.
Dídí ọ̀hún náà dà báyìí. Ẹ́.
Kílẹ̀tẹ̀ ẹ̀hún méjì wò báyìí? Ṣé James ní kí n gbé wá fún yín ni?
Jídé, fi bọ̀bọ̀ yìí sílẹ̀, ó ti yẹ. Wojú ẹ̀ ń sìn, kò dẹ̀ jẹ́ ká bá a sọ eléyìí tó ń jẹ́ òótọ́ ọ̀rọ̀. Jẹ́ ká sọ̀rọ̀ gbà orí ẹ̀.
Ẹ Wálé.
What?
Tó dẹ́ fẹ́ sọ̀rọ̀ gbá mi lórí ló ṣe tọ̀ mí wá síbí báyìí.
Wá wá Túnjí, kótókótó ẹ̀ wá, orí ẹ̀ ò pé rárá.
Ẹ jọ ẹ bóyá kí wọ́n bá ń bèèrè lọ́rẹ̀, orí mélòó nìyàn máa ń ní? Èèyàn ní orí tó dá dúró báyìí, orí kan tó fresh tó fine báyìí ní kò pè. Tó bá ti fẹ́ pé ńkọ́?
Dúró Túnjí, kí ló tó fẹ́ gbé ìgbésẹ̀ tó fẹ́ gbé ẹ̀ náà?
I don't understand. Ìgbésẹ̀ wo kí ni ìgbésẹ̀ wo mo fẹ́ gbé?
Máa jẹ́ kó yẹ. Ẹ kí ló ṣe ẹ́ tó jẹ́ wípé o fẹ́ fẹ́ ìyàwó mi? Ẹ tó dẹ̀ mọ nǹkan tí ojú Tọ́lá ń rí lọ́wọ́. Listen, o ti fẹ́ máa kó ẹ̀rẹ̀ bá wa o.
Wá, kò fọ́ ìnà ó rẹ̀ rẹ́rìn.
Ọ̀rọ̀ tó sọ fọ́ ni ò gbọ́ question tó bèèrè lọ́rùn.
Ló sọ fún ẹ̀ náà ó rẹ̀ rẹ́rìn.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ṣe máa dùn bẹ́ẹ̀ yẹn.
Ọ̀rọ̀ ọlọ́rọ̀ ní kí ni?
Wá sọ ẹgbọ́n mi.
Kí ni?
Ṣé o mọ̀ pé wọ́n máa sọ pé àgùntàn tó bá bá já rìn, ó máa jẹ̀gbẹ́?
Bẹ́ẹ̀ni.
Ṣé o mọ̀ pé téwà yìí, wọ́n bìlì bí ìkan náà ní gbogbo wa?
Ọlọ́run.
Láì mọ̀ pé ìwọ gangan ni orí ẹ̀ ò pé.
Ẹ ní sùúrù, o ti sọ lẹ́ẹ̀kan yẹn pé orí mi ò pé. Mo dẹ̀ ti sọ fún ẹ pé orí kan nìyàn máa ní. Ó wá tún sọ ní pé àgùntàn tó bá gbájá rìn, ó di dandan kó jẹ̀gbẹ́.
Yes.
Àgùntàn yẹn stupid, orí àgùntàn yẹn ò pé. Torí tó bá rí ìgbẹ́lẹ́ ó ṣe máa lọ jẹ́.
Show me your friends and I will tell you who you are, right? Àwọn èèyàn rò pé ibì kan náà lèmi àti àtòun sùn ta kọrí sí ni wọ́n lọ́mọ páwa olórí pípé èèyàn ni wá. Now listen, jẹ́ kí n burst brain ẹ̀. Ṣé wọ́n mọ̀ pé gbogbo àwọn ọ̀rẹ́ Tọ́lá pátápátá náà mọ plate number wa?
Irọ́ ni. Báwo ló ṣe mọ̀? Níbo ló lọ, níbo lẹ ti pàdé ara yín tẹ́ tí ń bá ara yín tó fi mọ plate number yẹn? Wrong now, Jídé, sọ̀rọ̀ now, ti mọ plate number. How?
Ṣé bọ́bọ́ ìmú wa ṣeré ni? Àbúrò pé gbogbo nǹkan tá à ń sọ yìí eré ni lójú tiẹ̀. Kò ń ṣe drama o. Nǹkan tó bá ti mú kán máa fi ẹ́ bù wá. Ọmọ ó ju eré lọ o. Mi ò dẹ̀ láì bó ṣe mú yìí rárá. Ẹ bẹ́ẹ̀ ni, gbogbo àwọn ọ̀rẹ́ Tọ́lá yẹn kán máa embarrass wa níta.
Wálé, what you serious for embarrassing?
Yes, I'm very serious. Now listen, ìgbà tá à ń lọ, ṣe náà dá wa dúró. Wọ́n bú wa, kò sí èbú tán bú wa tán. Wọ́n láwa ọ̀rẹ́ ẹni tí ò ní làákàyè, ẹni tí ò gbọ́n, tó kàn ga, tí ò ní rònú, ọ̀rẹ́ jìgólò. Nǹkan tó dùn mí jù gangan, òun lọ̀rẹ́ jìgólò yẹn. Wọ́n láwa ọ̀rẹ́ aláìní làákàyè tó kàn ga lásán, tó jẹ́ pé kò mọ̀jú kó máa fi ojoojúmọ́ ayé ẹ̀ tẹ̀lé obìnrin kiri lọ. Ṣòrí pé kò lọ́rọ̀ gbọ́. Ṣòrí pé bọ̀bọ́ yóò lè change. Tá a bá pèrè ajá, a máa pèrè ìkòkò tá a fi sè. Bọ̀bọ́ yóò lè change.
Wá ace, ó máa change.
Kò lè change.
Ṣé ẹ gbọ́ mi? Tó bá lè change, ó kú pé kó ní kálukú rìn lọ́tọ̀ọ̀tọ̀.
Ó better.
Ó dáàbò ní tó sọ fún ẹ.
Ó better o. Embarrassment mi ìgbà tí mo ń dárìn.
Ṣé wọ́n nìkan ni?
Okay, ó ti tó, ó ti tó. Jídé, James yẹn kọ́.
Ah, God. Ó wà nílé kan lọ gbé. Ó lọ́pọlọ rárá.
Bóyá kí n lọ gbé náà.
Lọ gbé.
Lọ́wọ́ kan báyìí nísìn, ká jábì kan ká fi lẹ́bì kan.
Àbí?
Ẹ̀yin lẹ́mọ tẹ́ bá fẹ́ jà, ẹ̀yin lẹ́mọ tẹ́ bá ti lè rí ibi já tẹ́ mọ ìbọn lẹ́bi kan. Àmọ́ ẹsẹ̀ tọmọ ń sẹ̀ fẹ́ ń wo òun. Tó bá yẹ kó mo fẹ́ jáde tán fún gangan, tí mo fẹ́ jáde tán fún gangan, tí mo lè fẹjọ́ ẹ̀sùn human right. Àwọn kan wà tẹ́ ń pè ní human right. Ọlọ́run, ẹ̀yin fúnra yín lẹ́gbàgbé ẹrù dé ẹnu ọ̀nà ẹ̀wọ̀n báyìí tí ó fi lẹ̀ ẹ̀wọ̀n. Ṣé ń tàn yín ni?
Human right. Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Ọ mo ti gbọ́.
Àmọ́ tá a bá pè lógì tó bá padà dẹ̀kọ, ọgbọ́n wò ládàá sírú ẹ̀?
Èyàn ò mú ni.
Èyàn ò mú ni. Àfọ́lì, èyàn ò mú ni.
Tẹ́ ẹ bá pè lógì tó bá padà dẹ̀kọ, èyàn ò mú.
Ọ̀dà.
Èyàn lè rákàrà sí i àbí kéèyàn rí mọ́ínmọ́ín, yóò bá sì sí èyàn dààmú.
Lọ́wọ́ kan sá, owó olé lọ fẹ́ fi tán ọ̀nà tọmọ mi dá.
Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ gan ni. Tẹ̀bẹ̀tẹ̀bẹ̀ pé má bínú o, kò ní ṣe bẹ́ẹ̀ mọ́ o.
Ọ̀dà.
Ó ní. Bí bẹ́ẹ̀ kọ́ owó ilé ọ̀ka ẹsẹ̀ tó ṣẹ̀ tí má fẹjọ́ sùn human rights, mo mọ tí mò ń sọ.
Boko ọba ti jìn láò ní ikú. Bọ́ bá jẹ́ bẹ́ẹ̀ náà ni, tó ti gbọ́, ọkàn rẹ̀ ọ̀wà balẹ̀, ìsìn ní dọ̀ọ́lá àmú mọ́. Kódà nǹkan tó lérò tẹ́lẹ̀ pé mo lè ṣe, n ó tún wá padà sí fún ọ lórí ọ̀rọ̀ yìí. Ṣé bọ́mọ mi lọ dáná?
Òun ló dáràn o, ọ̀daràn lọmọ tẹ́ bí o.
Ó dà bẹ́ẹ̀, kò sì ní dáa kí bàbá ó jèso àjàrà kí yín ọmọ kan ọmọ.
Ọ̀daràn lọmọ tẹ́ bí o. Bẹ́ẹ̀ni.
Àbí bẹ́ẹ̀ kọ́?
Bẹ́ẹ̀ni. Nígbà tó ọmọ tí wọ́n á jèso àjàrà tẹ́ yẹ yín
Èmi lẹ́yìn kan yín kan yín yín kan yín. Ọ̀dà àfọ́lì, mo fún ọ ní òní yìí kó tó di aago 8 alẹ́ òní, mo fẹ́ kó kó gbẹrù ẹ kó nù lé mi.
Ilé o.
Mo pa láṣẹ ni wọn ọ̀dà alábàá o.
Èmi ò gbọ́ ìgbọ́ English. Ẹ máa gbọ́ tẹ́ ń sọ fún mi. Ṣé ẹ mọ tẹ́ ń sọ? A máa ti wà níbi 6 báyìí. Kí lẹ́ ń sọ tẹ́ rò pé ń sọ nǹkan gidi? Ibo ni kí n kẹ́rù lọ?
Ayé ń bẹ lọ́run o.
Ní
ọ̀run.
Ẹ̀yin kọ́lé sọ̀rùn ni.
Ìyá tó bí mi ń bẹ ń bẹ, bàbá mi gan bẹ ń bẹ.
Fámìlì yìí tiẹ̀ ti pọ̀ lọ́rùn èmi ọmọ.
Mọ̀lẹ́bí rí ọ̀pọ̀ lọ́run. Mi sọ pé fámìlì mi ń bẹ lọ́run o. Ìyá àti bàbá nìkan ni mo sọ
Ẹ ṣe bára àwọn fámìlì yìí náà níyà àti bàbá yìí.
Ẹ kì í ṣe gbogbo wọn. So ti gbọ́. Báyìí dẹ́ ni wọ́n ṣe nǹkan mi kò yí padà.
Ṣe fẹ́ gbó tọrọ? Èmi ò tí ì ṣetán láti lọ́run o. Ní tèmi, èmi ò tí ì ṣetán. Èmi ò àmọ́ bóyá yín ti ralẹ̀ ń bẹ̀ o. Tẹ́ ẹ ti fi kọ́lé o, èmi ò tí ì ṣetán. Ọ̀nà ọ̀run èmi ọmọ bẹ.
Èyàn kì í nílé bàbá kó mọ́ nílé ìyá. Tọ́ ọ̀ bá lè lọ sọ́run, máa lọ sọ́yọ́.
Ah, ẹ má ràn mí sílé. Ẹ jọ̀ọ́ tó lọ, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́.
Ọjà nù mí lọ.
Ọjà nù yín lọ.
Ọjà nù mí lọ.
Ọjà nù yín lọ. Ọjà nù yín lọ. Gbogbo nǹkan ni mo lè gbà ó. Kéèyàn máa bú mi, kọ́ máa rán mi sílé, èmi ò fẹ́ o. Èmi ò fi bá àwọn ṣeré, ẹ máa rán mi sọ́yọ́.
Ẹnìkan ṣoṣo tí mo lè pọ́nlé lọ́yọ̀ọ́ làláàfin. Kò sẹ́ tó jẹ́, kò sẹ́ tí mi lè ṣépè fún lọ́yọ̀ọ́.
Ìyá níyì nǹkan. Ìyá níyì nǹkan.
Ìyá níyì ọ̀sẹ̀ mi. Ìyá níyì bá sẹ̀ mí.
Ẹ wo sáà, ẹ wo Ọ̀yọ́ mẹ́sì o, Ọ̀yọ́ mọ èsì o, àbí tí ò bá ní sọ̀rọ̀ o. Ní tí mo fẹ́ sọ fún yín nù. Àti pé gbogbo tẹ́ ń jà yìí, ẹ ti lose battle. Ẹ lè rí draw, bó lẹ ti fẹ́ rí draw.
Nínú ilé ọ̀dọ̀ mi.
Ṣé ẹ fẹ́ gbọ́ òfin tíjọba filẹ̀ gẹ́gẹ́gẹ́gẹ́gẹ́ fún ayálégbé yàtọ̀ sí pọ́mọ yín dáràn.
Ọmọ tèmi ọ̀daràn.
Ọ̀daràn.
Tí ọ̀daràn.
Ẹlẹ́wọ̀n lọmọ yín, ẹ má wulẹ̀ dáyùn padà mọ́.
Ọ̀dà, mo ti gbọ́. Ọ̀dà, mo ti gbọ́.
Ẹ fi owó ilé dá ọmọ padà kó lọ lẹ́wọ̀n ni. Sọ̀rọ̀ mi yé yín. Ṣe rí òfin tíjọba gangan ṣe ni pé ìwọ tó bá fẹ́ lé tẹ́nàtì rẹ kó lé fún ní oṣù 6 kó fi wá ilé. Tó bá wá wá ilé káàkiri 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 tí ò rí lé, yóò padà wá bá yín. Ẹ wà tó fún ní oṣù 3 sí i. Lẹ́yìn oṣù 3 ọ̀hún lẹ́sẹ̀sẹ̀ wá lọ sí station. Station ni wọ́n ti wá máa kó ẹrù bọ́ta. Tẹ́lẹ̀ bá tún kó gan, yóò kọ petition tẹ́ ẹ lè gbàbẹ́ lẹ́wọ̀n àbí kẹ́ gbàbẹ́ kú.
Àbẹ́ ẹ̀rọ lọ́hùn. Àṣewèrè ń gbélé yín òfura ni.
Kí lẹ rí?
Ilé yín lọ́dọ̀ ya níyì lọ́hùn. Wèrè ń gbé bẹ́ẹ̀ o.
Láyé yín ẹ má sọ̀rọ̀ ẹ̀ mọ́.
Ṣé kò sọ́jà nù mí lọ ni?
Wèrè ń gbélé ìyá níyì. Ṣé wèrè ò lè gé wọn jẹ ni?
Má má ṣe débi tí wèrè bá wà ní.
Wèrè ò lè gbélé wọn, wèrè ò lè gbélé wọn.
Wèrè gbélé yín o, kò gbélé yín o. Tó bá fi máa di aago 7:30 alẹ́ yìí, gbogbo nǹkan tó ní nínú ilé tó ń wò yìí, tó o bá kó jáde kó kó kúrò ńbẹ̀, àwọn environmental àbí kí ló
Ẹ tẹ́rì ẹ kò bá jẹ́ sanitation.
Àwọn náà máa wá kó ẹrù ẹ jáde.
Nígbà tẹ́ ẹ education, tẹ́ wá lẹ́ education, ẹ ní mọ̀ pé human right ni human right jẹ́.
Àwọn human rights tó sọ, àwọn náà máa padà bẹ́ẹ̀ kó ẹrù ẹ jáde.
Wà sẹ́ mọ́fíìsì wọn ni.
Ṣèjọba lọ́kọ́ lébè mi, àbọ̀dọ̀ pẹ̀lú òyìnbó lọ́wọ́ yìí, wèrè ń sí ọ. Don't be a domestic animal, ẹranko tó ń gbélé. So ti gbọ́, you are a domestic animal, ẹranko tó máa ń bá èèyàn gbénu lé bá ti bí ìyá aláya rẹ̀ rè. Má bínú, tó bá yẹ pé wọ́n bí ọ rè, má kó jáde.
Bàbá láńlọ́ọ̀dù máa jojú yín.
Wàá jojú tèmi.
Ọlọ́ngbọ́n máa jojú yín.
Wàá jojú tèmi.
Wàláì máa jojú yín, wàláì. Wàláì. Àtẹ̀yìn àtọmọ yín tí màá jẹ́ kójú yín ó bó.
Ìyá àgbà, Ìyá àgbà, ẹ bá sọ̀rọ̀.
Ẹ pè mí lọ́mọ àlè.
Ṣé ẹ mọ̀ pé ilẹ̀ dàgbà jù nulẹ̀? Mo sọ fún un pé tí ó bá ti kó ẹrù rẹ̀ kúrò nulẹ̀ yìí títí aago 7, wèrè ó ṣe.
Mọ̀mọ́ ẹ mọ̀ wọ́n ti ẹ filẹ̀, ẹ fi ọlẹ̀, ẹ fi ọlẹ̀, ẹ fi ọlẹ̀.
Ọ̀dà ọ̀dà mọ́mí, ẹ̀yin ẹ wọlé lọ́n ti yín, ẹ̀yin ẹ sáfilẹ̀ o, ẹ filẹ̀.
Ẹ̀yẹ mọ́tẹ́ fílẹ̀ jẹ́ ọmọ rẹ má sọ kankan sí ìyá àgbà o, torí bó ṣe máa sọ ẹ péjọ kéde àná mo sọ pé kájọ ọmọ yìí kókó lé ẹni fílẹ̀ kì í fílẹ̀ ilá rẹ ti gájọ lírè lọ.
Ah, mommy has woken up. Thank God.
Thank God.
Ah, baby, pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Thank God.
Ṣé mo ṣì wà lọ́sípítù ni?
No, mommy, ilé lẹ wà.
Ah, ọkọ mi.
Mommy, you are home.
My baby.
I'm sorry.
2 weeks ago ló ti wà unconscious. Àná ló ṣe gain consciousness ẹ̀ padà. Doctor ní ó ti wà ókè la ṣe gbé wá sílé. Pẹ̀lẹ́.
2 weeks.
2 weeks.
Mommy, don't worry. You will be fine.
Àmín, ọ̀ṣẹ́.
Ẹ̀yin ọmọ, ẹ sọ fún nurse tó wá sálẹ̀ pé mummy ti jí. And just take few minutes. Mo fẹ́ bá mummy sọ̀rọ̀.
Come, take care.
Eh? Pẹ̀lẹ́. Pẹ̀lẹ́.
Kí ló ṣe ojú ẹ̀kọ́ rẹ lọ́wọ́?
A lot tó ti ṣẹlẹ̀ in the last 2 weeks. Yeah. Kódà olóyún. Olóyún bẹ́ẹ̀ ni. Doctor dẹ̀ ni ó wà complicated.
Oyún. Bí jẹ́ ká lọ yọ̀ náà.
Ah, that is even more complicated.
Kí la wá fẹ́ ṣe báyìí?
I don't know.
Ọlọ́run ẹlẹ́dàá mi. Ò dẹ̀ yọ mí nínú àìsàn yìí, ṣàánú mi. Àwọn ọmọ mi, ta ló bá mi tọ́jú wọn?
Wọ́n wà òkè mi náà mo ń tọ́jú wọn.
Àwọn wo ló ń pariwo ń sàlẹ̀?
Ah, àwọn oníbọ̀ tí mo ṣe gbà ni.
Níbọ̀. Ó ti yá gba níbọ̀.
Ó ti ṣe díẹ̀ tí mo ti gbà wọ́n. Pẹ̀lẹ́.
Ariwo yẹn ti pọ̀ jù.
Àwọn àgbàlagbà bọ̀, wọ́n ní ọbẹ̀ tí baálé ilé yìí jẹ, ìyáálé ilé ò kì í sè é. Ilé mi gbọ́dọ̀ máa ń wí, kí ló ṣẹlẹ̀ gangan? Ọbẹ̀ tẹ́mi fún ọ lówó pé bá mi ṣe o, tí o sì ṣe ìyàwó àná, o ṣe ti jẹta, kì í ṣe pé bóyá o ṣẹ̀ṣẹ̀ gbọ́nú ilé mi, ọmọ nǹkan tí mo lè jẹ, ọmọ tí mi ò lè jẹ, ọ wá sí ọbẹ̀, ọ fi yọ̀ sí, o tó wá mú mọ́gí oníyọ̀, o tó dà sí mọ́gí oníyọ̀ tó yẹ pé wọ́n máa sọ pé ìmọ̀ rẹ̀ fún ni.
Fọ́ọ̀lì fọ́ọ̀lì, ó dáa, mo jàre torí ọlọ́mọ bínú, bá mi fìfẹ́ jẹ́.
Kí mi fìfẹ́ jẹ?
Elé orí mi ò jàre.
Kí n fìfẹ́ jẹ mọ́gí oníyọ̀ kí ọ̀rẹ́ fún mi dànù, àbí kó fìfẹ́ rẹ̀ fún mi.
Ó dáa, ń jàre, bá mi fìfẹ́ jẹ́.
Àlẹ́ mi ò ń lè lò fẹ́ rú bẹ́ẹ̀ ń fẹ́ ṣe ń tọ́ ni ṣé sọmọ tí mo fẹ́ gangan Bá ti ṣe là ń wí ẹnìkan yẹn àná ẹ̀ lòdì ní tí mo fẹ́ rè tó wáyé pé mi sì ní ọkọ nínú ilé yìí tí mi èsì ọkọ tán fi ń roko.
Ọ̀dà.
Ó padà sí ọjà tó ti ra nǹkan ọbẹ̀ tó ṣeun, ó wàá mú owó lọ́wọ́ ara rẹ̀, ó lọ́ọ́ fi rà á padà, ó wàá ṣe é, ó sì gbọ́dọ̀ ló mọ́gí oníyọ̀.
Kí mi padà sọ́jà.
Bẹ́ẹ̀ mo sọ.
Kí mi ṣẹ̀ṣẹ̀ yára kí màmú dáná mú rìn kọ́. Ẹ pọ̀síbù ọ̀rọ̀ bóyá ẹ̀ ṣarán. Mi lè ọ̀sí kíṣìnì, mi lè dáná dà.
O lè dáná mọ́.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ọ, mi yọ̀dá kankan.
Yàgébú.
Fọ́ọ̀lì, kí ló ṣẹlẹ̀, kí ló dé? Fìyọ̀ kí Fọ́ọ̀lì mẹ́gbọ́.
Yàgébú. Yàgébú. Èmi lọ ń bá sọ̀rọ̀ lọ ń fọwọ́ sí ibi.
Ẹ wọ́n ṣe alẹ́ àmọ́bìnrin lè yí ni.
Yàgébú.
Fọ́ọ̀lì.
Yàgébú.
Fọ́ọ̀lì.
Yàgébú.
Fọ́ọ̀lì olùmí iyọ̀ dáná ni.
Yàgébú.
Bẹ́ẹ̀ yọ̀ dáná mo sọ fún ọ.
Eh, eh, go baby, eh, go baby. Ah, ó pọ̀, Ọlọ́run. My baby plan to die. Oya, shake that thing.
Baby.
Oh,
Yo baby, yo baby, yo baby, yo baby.
Oh.
Sandra, how are you? Máa ṣe fàájì, máa jó, máa jó, máa jó lọ náà.
Abina, ah, baby, you're not looking bad.
Thank you too, you're not bad, you sexy.
Thank you, baby.
Oh, yeah. Hey, how far, babes? Ṣé wàá pa?
I'm good, babe.
Kí ló ṣẹlẹ̀ yìí, babes? Ah, wájú yìí ti dry jù náà, kí ló ṣẹlẹ̀? Pé Tolú náà.
Ó fẹ́ sá.
Sá níbo?
Kò lè sá lọ.
Ọkọ ló lè ní ni. Péjọ.
Mo ti kò tiẹ̀ ká kò ká chat mi rárá.
Anyways, ẹ fi gbogbo yẹn lẹ̀.
Hey girls, how far? Tọ́lá ń kọ́ ṣẹ́ gbúrú ẹ̀.
Tọ́lá.
Yes.
Tọ́lá ló pẹ̀lú òfin dà lálẹ́ gàràgà.
Kí ló ṣẹlẹ̀?
Ṣé wo ò tí gbọ́ ni?
Pé kí ni?
O ò tí gbọ́ pé Tọ́lá ti ní ìgbéraga gan sìn.
Really?
Àtìgbà tí Ọlọ́run ti gbàdúrà Tọ́lá báyìí tó ti rí owó tó ti fi kọ́lé, òun ni kò ti mọ̀ àwa mọ́. Ìṣe ló kàn tiẹ̀ ṣe bẹ́ẹ̀ pàtì ẹ̀jọ́ sínú set. Tọ́lá ò mọ̀ wá mọ́ o, kò mọ̀ wá mọ́.
But ilé tó ń sọ yìí náà, ṣé òun ló kọ́ ni àbọ̀kọ ẹ̀?
Wo bí ká má parọ́ ká má jalè, Tọ́lá ló ní ilé o. 'Cause ṣé tọ́rọ́ kọ́bọ̀ tó ọkọ ẹ̀ rí ní ibi iṣẹ́ oṣù tó ń ṣe òun ló fẹ́ fi kádùn ilé yẹn? Ẹ̀rọ ni.
Ẹ tiẹ̀ dúró ná, mo rí ní last week.
Níbo?
Níbo?
Mo rí ní airport.
Jọ, ṣó ń travel
ni? Kò máa travel, ó máa sick mà ní. Ẹ wo, ó look so sick.
Ó gbúdọ̀ sick, baby.
Kí ló dé tó sọ bẹ́ẹ̀?
Yes, Tọ́lá gbúdọ̀ sick. 'Cause téèyàn bá ti ń tojú bọ̀bọ̀ kú bọ̀ jù, ó di dandan kó sick. 'Cause bóyá nǹkan gbogbo nǹkan tó ń ṣe yẹn, bóyá òun gan ló hàn tiẹ̀, ta ló mọ̀?
Ẹ bò ilé ayé yìí kò yẹ kó máa lọ báyìí náà. A lè tóra wá bá rìn ká má tóra wá bá sọ̀rọ̀ náà. On a very good day, on a norms. Irú Friday báyìí, àjọ máa ń wà ní, àjọ máa ṣe fàájì. Ẹ bóyá kò yẹ kó máa lọ báyìí náà. Ẹ bọ̀ a lè tóra wá bá rìn ká má tóra wá bá sọ̀rọ̀ náà. Ẹ jẹ́ àṣì try line ẹ̀.
See, me, I no get time. If you get time, you fit call am. You nko?
Àyè wá dà.
Kò
Kò sáàyè.
Ẹ wò ní babes, tẹ̀tẹ̀ sọ pé kò sáyè yẹn, kò sáyè náà nìyẹn.
Kò sáyè o.
Babes, má jẹ́ kí n bá ìjà. Pé Tolú.
Ó ṣe ń sọ̀rọ̀, ọ̀rọ̀ tó make sense ló ṣe ń sọ yìí.
Wájú ìtútù jù náà ṣe fàájì náà.
Máa pè é, ó ń bẹ́ ni.
Oh, baby mi ti gbórí wọlé o. How are you, darling?
Kí ló dé, kí ló dé? Tóbi dry now.
Control now, àti wọ́n là ń dúró látàárọ̀.
Ẹ ṣe máa dúró dé. Ẹ bá mi gbé kan wá náà. You dey hot. Bring something, bring Hennessy.
Hot
You dey hot. Please let me bring Hennessy.
Ó pọ̀ sẹ́.
Ẹ̀lú Tọ́lá, Tọ́lá ní sùúrù, má bínú, má kí, má kí, jọ́ tó lọ fọlọ́ máa bẹ̀. Ní sùúrù, má kí, mo fọlọ́ máa bẹ̀, jọ́ tó lọ náà. Kí ló ṣẹlẹ̀ gangan? Sọ fún mi. Nígbà tí Déwálé pè mí, ẹ̀rù ti bà mí.
Ẹ wò ó, nǹkan tí mo fẹ́ sọ fún yín ó ti ń ṣẹlẹ̀ fúngbà díẹ̀.
Kí ló ṣẹlẹ̀?
Kí ló ṣẹlẹ̀ gangan? Is everything okay? Túnjí ńkọ́?
Túnjí ọ̀rẹ́ yín ni.
Túnjí ọ̀rẹ́ wa, kí ló ṣe, kí ló ṣe fún ẹ?
Ẹ wò ó, níṣe ni Túnjí máa ń nà mí.
Túnjí máa ń nù ẹ̀. Túnjí ń ṣe kí ni?
Ọ̀rẹ́ tiwa. Ìgbà wo ni Túnjí the beast?
Túnjí ń nù ẹ̀.
Ó nù ẹ́ despite pé ó mọ condition tó wà.
Tẹ́ bá notice pé gbogbo ohun tí mo máa ń lò máa ń jẹ́ èyí tó máa ń borí ni. Ẹ̀wọ̀n Túnjí ti fọ́ mi lórí mi kan rí tí bá ṣe ọyìn ẹ máa pariwo ni.
Túnjí tó máa sọ fún àwa wípé ìyàwó òun lọ́jọ́ ọ̀la òun, ìyàwó òun láyé òun, ìyàwó òun nìdùnnú òun, àṣọ ń tàn wá ni.
Bó ṣe máa ń sọ fún mi lójoojúmọ́ ní tó bá pè mí, bá béèrè gan ní Tọ́lá wà, Tọ́lá wà, she's fine, she's fine.
Pé o mean what song.
So ó máa ń nù ẹ̀.
Ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi kí Túnjí tó pa mí.
Túnjí ò ní pa ẹ́ lágbára Ọlọ́run. Déwálé.
No, kò tiẹ̀ ṣe nǹkan fún gan-an. Ó wrong fún ẹni ọkùnrin láti raise ọmọ àna obìnrin. Ẹni ọkùnrin tó bá na obìnrin, àtijọ́ tó ti na obìnrin ẹni ò ti ń ṣe ọkùnrin mọ́. Fún mi dà. I'll call him. Let me call him.
Calm down. Èmi ò sọ pé àwọn máa drive lórí kìíní. You understand? Ó mú ṣẹlẹ̀. Èmi àti ẹmọ tàbá yẹn dín pẹ̀lú Túnjí. Kàn ṣọ̀rọ̀ bí báyìí. You understand? Wo Tọ́lá, ìwọ ni máa bẹ̀ kó má bínú. Mo fọlọ́ máa bẹ̀. You understand? Àwọn máa bá Túnjí sọ̀rọ̀. Ó máa change. Ṣé ti gbọ́ mi?
Mi bá sọ̀rọ̀.
A máa pè é, a máa pè é.
Ẹ ṣe, ẹ jẹ́ kí mi.
Ok, ó fẹ́ máa lọ. Déwálé, o ṣe drop ẹ̀ kí wọ́n padà bá mi lé.
No, ẹ má worry.
Jẹ́ kó drop ẹ̀ náà, kó drop ẹ̀.
Mo drive wá ni.
Ìwọ tí o sì ń ké báyìí, ṣé o lè drive délé ṣá?
Ṣùgbọ́n ló tiẹ̀ drive rẹ̀ wá. But èmi tẹ ilé lo mọ́tò tiẹ̀ torí condition yìí kì í fi gbé délé.
Ẹ má worry, I'll be fine. I promise. Ẹ̀yin ní kẹ́ jọ̀ọ́ kẹ́ bá mi bá sọ̀rọ̀.
Má worry, Tọ́lá, Tọ́lá, ó máa change from now.
Jẹ́ ká sí.
Ṣé àwọn Tọ́lá dàrí?
Sorry.
Má bínú ṣùgbọ́n má bínú Tọ́lá, má bínú.
Ọlọ́run ní ṣe tiẹ̀
Má bínú, Ọlọ́run ṣe tiẹ̀ níyà.
Ṣe.
Eh. Ṣé. Eh. Okay. Ṣé. Kò ṣe kí o.
Eh? Kò ṣe. Eh?
Ìwọ girl yóò ti like owó jù. Èló ní 60K? Mo ní màá send ẹ̀ sí ẹ. Ah God. Màá send ẹ̀ sí ẹ kó yé pariwo lórí 60K. Mo ti ju gbogbo yẹn lọ náà. Mi ò gbọ́ kan tó sọ. Yeah, babe. Ọmọ kan yẹn mo máa pẹ̀ later. Nǹkan fẹ́. Jídé. Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Ṣé are we safe? Àbí am I safe? Kí ló sọ̀rọ̀ náà? Ẹ ti sọ fún mi pé party wà bí a ká lọ pa.
Ṣé o mọ̀ pé o wà responsible?
Èmi. Jídé, ṣé o gbọ́ ọkọ̀ tó sọ ni? Ó dẹ̀ jókòó sí ìgbà yìí, Wálé bá mi sọ̀rọ̀ bẹ́ẹ̀.
Mi ò tó báyìí sọ̀rọ̀. Mo ló wà responsible.
Ó ń bẹ̀ sọ́tọ̀ ọ̀rọ̀ ní ìwà responsible ara.
I don't understand, like how? Why?
Wáyà ni, ṣe pé ẹranko burúkú ni ẹ. Ó yẹ ká ti separate pẹ́. Though ìwọ ló mú mọ wálé, but ìwọ wálé ó yàtọ̀ sí tiẹ̀.
Ó yẹ kí wà wálé yàtọ̀ sí tèmi, àṣeyàn kankan náà. Báwo ni wàá wá ṣe máa jẹ́ the same thing?
Ó lóògbọ́n, ó lóògbọ́n.
Nǹkan tí bá ṣe ni kẹ́ ẹ sọ. Ìwọ gan ògùn ọ ṣe máa ní mi ò gbọ́n.
Reason tó fi sọ pé ògbọ́n ni wípé ẹni tó bá gbọ́n kan ò ní ṣíwọ́ ẹ̀ sókè kan náà bẹ̀rẹ̀. Ẹ bẹ́ẹ̀ ni, báwo ló ṣe máa máa nà Tọ́lá?
Èmi ná Tọ́lá.
Ah,
Mi ò ná Tọ́lá. Ta ló sọ pé mo ná Tọ́lá ní? Mi ò ná Tọ́lá. Ṣé ìṣeré ni?
Sórí tí bá gbá ẹ lọ́kàn, ó dàbí nǹkan ṣe ẹtùn tí bá gbá ẹ lọ́kàn.
Èwo nípa àgbára wa lọ́kàn, kí ló ṣẹlẹ̀? Mi ò ná anybody.
Tó bá gbà ẹ̀, máa fi tèmi kùn, máa ná ẹ̀ náà kùnà. Yes, listen, she was here yesterday and she told us every single thing that happened.
Mo ń bẹ rí. Yá purọ́.
Oya deny.
Mo bá wí náà ni náà.
O kò bá wí lásán.
Àgbẹ̀ ṣé mi pé tí wọ́n bá ṣe kí wọ́n má bá wí.
Ah, tó dẹ̀ mọ condition tí Tọ́lá wà. Túnjí.
That aside, gbogbo wa la mọ bọ́mọ ẹ ṣe ń tọ́jú ẹ̀. Ó ń support ẹ financially. Pẹ̀lú ìfẹ́ tó fi hàn sí ẹ bó ṣe pọ̀ tó, ṣó ẹ kó máa treat ẹ bẹ́ẹ̀.
Tí wọ́n bá wá ṣe ṣí òní nà ni. Kò dẹ̀ ṣe pé mo nà ẹ́ kàn ń sọ pé mo nà mo kàn bá wí ni.
Ah.
Just bá wí.
Dúnà, ẹ̀mélòó ló nà tó ní o bá wí?
Ẹ̀ẹ̀mejì péré ni mo kàn bá wí.
Ẹ̀ẹ̀mejì.
Bí ẹ̀ẹ̀mẹ́ta.
Ẹ̀ẹ̀mẹ́ta. Ah ah.
No, kì í ṣe tiẹ̀ ní pé bí ó tiẹ̀ wá ó kọ̀ bí ó mo gbé mo ó pọ̀ jù bí ẹ̀ẹ̀mẹrin. Ó wá ṣe kàráǹgídá pé mi tiẹ̀ ná mi ìfọwọ́kàn rárá, pé mi ṣe anything. Pé ẹ̀ márùn-ún.
Ah, wèrè ni bọ̀bọ̀ yìí.
Bọ̀bọ́ ìtìyàwó.
Ẹ̀ márùn-ún péré.
Ẹ máa nù pé ní wọ́n nù, ó dẹ̀ ń sọ̀rọ̀, ó ń dùn lẹ́nu ẹ̀.
Now listen, ìwọ ní God, o ní audacity láti sọ fún àwa pé o na obìnrin lẹ́ẹ̀márùn-ún, o tún wá fi péré sí i, o ò ní làákàyè.
Péré náà ni.
Torí pé sórí ọjọ́ tó ti kọ́kọ́ nà yẹn, which was your first time, ọjọ́ yẹn nìwé mímọ́ ti condemn ẹ̀. Ọkùnrin tó bá fi lè gbé ọwọ́ ẹ̀ sókè na obìnrin, ọjọ́ yẹn ló ti di ẹni ẹ̀kọ́ níwájú Ọlọ́run.
Ẹ máa gbọ́ Pásítọ̀ Wálé. Ṣé wọ́n làṣítà ti Jésù ni?
Pásítọ̀ kọ́, àwọn Jésù kọ́,
Báwo ló ṣe mọ gbogbo eléyìí náà?
Ṣé o ti rí?
àwọn ẹlẹ́sìn ìmọ̀lé náà believe bẹ́ẹ̀. Ó lè máa ná obìnrin náà.
Wá Déwálé, ìwọ kan sọ̀rọ̀ jù, òun sọ̀rọ̀, ó ń fún ẹ lésìn, oṣù tó ń fún ẹ kí pásítọ̀ ní
Inú bí mi ni.
Excuse me, sir.
lísìn lísìn wo ó ti wá tó gẹ́ báyìí.
Excuse me, sir. Mo fẹ́ béèrè kankan lọ́wọ́.
Déwálé, kó sọ̀rọ̀ fẹ́ sọ fún mi, wá gbọ́, shut up.
Keep quiet, yóò jẹ́ kó sọ̀rọ̀.
Déwálé ṣe fẹ́ gbọ́ mi, màá mẹ́lẹ̀ wọn guys nsìn, anything tó bá pa wá pọ̀ lára mẹ́ta, kó gba tiẹ̀, káwa gba tiwa.
No, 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 Jídé.
Kára ẹ kí ni, kó ní kálukú máa lọ́ọ̀lù ẹ̀.
Oya, oya, ní sọ̀rọ̀ yìí guys, ẹ máa má ṣe bẹ́ẹ̀ fún mi now. Wálé, Jídé, ẹ má change, ẹ má bínú. O ní láti go that far.
Túnjí o ò lè change.
Mo máa change.
Túnjí o ò lè change.
Okay, mo ti change.
Wo
Okay, tí mo ń bá ẹ sọ̀rọ̀, mo ti change.
wo tí ó bá change wọn ló ní ìṣòro tiẹ̀ dárí.
Ó máa change lágbára lọ, ò ní bójú mi jẹ́. Kó tó bójú mi jẹ́, màá bójú tiẹ̀ náà jẹ́.
Dúró, ibo mo fi fóònù jẹ́ kí ọ́dà pizza jàre ká tẹ̀ jẹ pizza eléyìí o, eléyìí ṣe kí n jàre jọ, wò ó fẹ́lẹ́ ilẹ̀ jàre jọ.
Ẹ tí ẹ ní sùúrù náà, ẹ̀yin guys méjì, ẹ ní sùúrù náà, ẹ tí ẹ ní sùúrù. Ṣé ẹ mí ní gbogbo nǹkan tẹ́ ẹ sọ? So ẹ méjì ṣe lè dá mi mú ni? Ṣé tàbá fílẹ̀ tàbá ní ká ṣàṣẹ lè dá mi ṣe yín náà?
Dúró dúró dúró, ṣé táyé bàbá olùbá àjà ni? Ṣé òun wáìnì mi ni?
Ẹ pọ̀ tí wá ẹ̀yin mélòó?
Ṣé òun wáìnì mi ni?
Ẹ sáré ṣe bí.
Mú bẹ́ẹ̀, mú bẹ́ẹ̀.
Ìlérí tó ṣe fún mi ni wípé wàá dúró, wàá dúró, wàá dúró tì mí nígbà ìpọ́njú, nígbà àìríjẹ, nígbà rírí.
Tọ́lání. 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 Tọ́lání, bó lọ wà?
Mo wà ní bedroom.
Tọ́lá. Tọ́lání. Ìwọ ní guts láti lọ fẹjọ́ mi sùn àwọn ọ̀rẹ́ mi.
Bó ṣe ṣẹlẹ̀ kọ́ nìyẹn.
Ẹ ó lọ sọ pé mi ń nù ẹ̀. Scar tó gbé lọ́dà.
Ara bí mo ṣe sọ́kọ́ nìyẹn.
Báwo ló ṣe sọ?
Nǹkan ní kó bá mi advice ẹ ni.
Ìgbé kíni?
Kó bá mi máa bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Ìgbé kíni?
Nǹkan ní kó bá mi advice ẹ ni pé gbogbo nǹkan tí bá ti ṣe fún ẹ kó ṣáà má bínú.
Mi ti bẹ̀rẹ̀ tí ìwọ mo ṣe máa wá nú ẹ pánsì bí kò kú ni. Gbogbo scar tó gbé lọ ẹ wàá gbé lọ́sìn.
Túnjí, jọ̀ọ́ ṣàánú mi jọ̀ọ́ torí Ọlọ́run.
Nígbà tágbára pin, tìrètí kò sí mọ́, tí kò sálábàárò mọ́ rárá. Nígbà tó mi dé ojú mi ṣàn, tí rẹ́ni rẹ̀ mí lẹ́kún, ìwọ ló yẹ.
Hello? Ma? Ní time yìí, this is past 4. Daddy ò dẹ̀ tí wá.
Tágbára pin,
Okay, mo ń bọ̀. All right, ẹ ṣé. Ah, ah.
tí kò lálábàárò mọ́ rárá. Nígbà tó mi dé ojú,
Kò mà gbé kọ́, kí ló dé? Nọ́mbà yìí ò lọ.
ìwọ ló yẹ kó dúró tì mí. My pain should be your pain. My cry should be your cry. And my joy should be your joy. You and I forever.
Mọ́mí, ìyàwó yín lélẹ̀.
Ah, that's good. Mo fẹ́ kó jáde láti ẹnu ẹni. Ah, ah, ó ga o. Kódà ó mójú lọ sọ́jà, ó dẹ̀ mẹ́ja ńlá wá sílé. Ah, ah, ó ga o. Ìyàwó mi, you are so much beautiful.
Ma, thank you very much.
Ó pretty pa.
Ẹ ṣé ma.
Ó ga jù. Kí lorúkọ ẹ náà?
Adunni ni ma.
Àdùnní Àdè, Àdùnní Àdè, ọmọ jẹ́jẹ́, ó ga jù. Ibo nílùú ẹ náà?
Mom is funny. Ìjẹ̀bú ni ma.
Ìjẹ̀bú ọmọ alárẹ̀, Ìjẹ̀bú mi jòjò, that's nice.
It's funny o.
Ó ga. Oh, anyway, kí ló fẹ́ mu ná?
I'm okay.
Omi ńkọ́?
Mọ́mí, àwọn okay, àwọn okay.
Ẹwà òkè, oṣù ọ̀.
Bẹ́ẹ̀ ni mọ́mí, bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi, mo ti fall in love pẹ̀lú ẹ. Ẹ kí lẹ̀ ń ṣe, kí lẹ̀ ń ṣe báyìí?
Ah, mọ́mí, Túnjí ni èmi ti ready o.
Ah, o ti ready. Ah, that's good. Gbọ́ ti jí, ṣó ti gbọ́n sìn tó lóun ti ready.
Èmi náà ní mi ò ready.
O ti ready, o sure o ti ready. That's good. Torí pé mi fẹ́ kó pẹ́ rárá, torí a fẹ́ kó ṣù wá, a fẹ́ kó gbogbo nǹkan wá sọ́dọ̀ yín. Kẹ́yà múdètì ni o, mi tiẹ̀ fẹ́ dúró rárá rárá rárá, torí mo fẹ́ rí grandchild mi.
Mommy, very soon, ẹ máa rí grandchild.
Ah, very soon kọ́, ní kíákíá.
Mọ́mí, ẹ ṣe ń lè sọmọ ọ̀rọ̀ ìjù.
Wọ́n jẹ́ kí ilé sọmọ tó jí, ó dá kí ilé sọmọ.
Ẹ ti jẹ́ kó máa fi pé mi wà responsible now.
Ah, kò ń ṣe tìyẹn náà. Ó rọ́ mọ bó ṣe pé mi ìfẹ́ kó ń gbà mọ́ ẹ lọ́wọ́ rárá o. Àní kíákíá ni o. Ó dà bẹ́ẹ̀, iyán ńkọ́, ṣé máa jẹ yán? Wọ́n ta yán kan sálẹ̀ ń bẹ̀ yẹn. Iyán yẹn dẹ̀ máa ń wà òkè kẹ́ ẹ sáré lọ bá yín gẹ̀tẹ̀. Mò ń bọ̀. Ẹ Wúmi! Wúmi!
Mi ò jẹ́ ọwọ́ ìta. Mọ́mì fine o. But wọ́n fine jẹ́ lọ. Kẹ́mi tó.
Ṣé bẹ́ẹ̀ gangan ni?
Àwọn gangan lélẹ̀.
Ẹ káàsán.
Ẹ lẹ́ o.
Ẹ kúṣẹ́.
Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ ṣe rántí arábìnrin?
Àwọn
Èmi.
Èmi ò lè hòtẹ́ẹ̀lì o. Èmi gbólóṣó bẹ́ẹ̀ ṣe ń wò mí.
Ṣé ìyá wèrè?
Ṣé wà ókè?
Ṣé lè jẹ́ receptionist àbí cook?
Ẹ̀yin gbà tẹ́ ẹ̀ náwó obìnrin sí mi, mo sọ pé à èmi ò gbólóṣó, èmi ò iná hòtẹ́ẹ̀lì.
Okay. Èmi ni mo wá ra kóló lọ́wọ́ yín ní nǹkan bí oṣù 6 sẹ́yìn. Tẹ ní last month tó kù lélẹ̀, ẹ tún jẹ mí ní ₦100. Ṣé ti rántí ojú mi báyìí?
Ṣé tí bá súnmọ́ yín, ojú yín máa sáré là ní o.
Mi ò rí wọn rí o.
Ẹ rí wọn rí.
Mi ò rí wọn rí o.
Ẹ ta kóló fún wọn.
Ẹ máa gbọ́, ẹ ti ẹ̀ jẹ́ ká gbà pé mo torí oṣù 6 sẹ́yìn, ẹ mọ èèyàn tó ti lè wá rà kó ló ń bí ni. Haúsá ti wá, Ìgbò ti wá, Ìṣòbó ti wá, èèbó gan ti wá bí àfin wàrà yìí kóló. Èèyàn mélòó ni wọ́n fẹ́ máa wojú wọn pé mo ta kóló fún sẹ́rí? Èmi tó máa ń ta kó sí ẹnìkan kú lọ́sẹ̀ tó lọ, èmi náà mo kan kó sí fún.
Ẹ kò sí wàhálà.
So èèyàn mélòó ni mo fẹ́ mọ̀ tí mo ti kan kó sí ẹ̀?
Ẹ kò sí wàhálà. Iye èèyàn tẹ́ ẹ kàn kan fún òkan mi. Irú igi wo lẹ fi kan kóló ni mò ń sọ? Because kóló tẹ́ ẹ kan fún wa ẹ̀, 6 months ago ló ti ń kówó sínú kóló. Àìpẹ́ tó máa ní kó check, wọ́n rí nǹkan kan nínú kóló yẹn.
Ṣé kóló sí nídìí?
Ẹ tún wá gbọ́, ní ọ̀sẹ̀ 3 sẹ́yìn tó tún fi ànádọ́ owó sí i, ó tún débẹ̀ kó bá nǹkan kan bẹ̀. Irú igi wo lẹ fi kan kóló? Araba ni, agùnmọ́nìyé ni, àbíròkò, èwo lẹ fi kan kóló tó ń gbówó lọ?
Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, sẹ́mi náà lè béèrè béèrè lọ yín?
Ẹ.
Èwo ni Ifá sọ fún yín pé mò ń kówó jẹ nínú àwọn igi tí wọ́n bá fi kan kóló? Kí ni tẹ́ ẹ sọ fún mi? Ẹ ra kóló lọ lọ́dọ̀ mi káti àwọn àgbà pé mi náà mo tà fún yín. Ẹ wá ń sọ fún mi ní ìsìn pé ẹ fowó sínú kóló, ẹ bá ń bẹ̀ mọ́. Ẹ ṣé àjọ ń gbélé ni?
Bàbá, tí bá gbá ojú yín. Níṣẹ́ o, tí bá gbá ojú yín.
Ẹ gbójú mi. Tọ́ọ̀gì mọ̀lẹ́mí náà tẹ́lẹ̀.
Ẹ ṣẹ́ni máa mú yín sọ́wọ́ nísinsìnyí. Ẹ̀jẹ̀ yóò ní gbẹ o, ó máa rú ní o.
Ẹ mọ̀ sí bá wọn. Mo ní BP.
Má pààyàn o, ṣáà má pààyàn.
Mo ní BP. Ẹ mọ̀ kọ̀rọ̀ ọ̀rọ̀ pẹ̀lú àlàyé ni, kì í ṣe jà. Kì í ṣe jà.
Ẹ kí lẹ fi kan kó lọ́sẹ̀?
Ṣé ẹ̀kọ́ dín kókó ṣẹ́jú ẹjẹ́ tó gbìgbàdo ni? Ẹ sọ fún mi pé kíní ẹni ẹ wo bí ẹ jẹ́ kí ọ̀dẹ̀ jẹ́ ń gbé ilé ibi tẹ́ ẹ̀ dé rí. Ṣé ẹ̀yin méjèèjì ọkọ àtìyàwó ni?
Ẹ̀gbọ́n àtàbúrò ni wa.
Kí la jọ lójú yín?
Ẹ mú sátífíkẹ́ẹ̀tì wá bí.
Ok.
Ṣé mú wedding certificate wá bí ni?
Ìyàwó mi ni.
Ok, ọkọ àtìyàwó ni wá.
Ọkọ àtìyàwó. Ṣe rí ibi tẹ́ ẹ lè wá síre. Tó bá jẹ́ pé grandma ní bá yín gbé, ẹ tẹ̀ wọ́n nú dáadáa. Sọ̀rọ̀ mi yé yín. Tó bá jẹ́ pé àwọn àbúrò wọn ní bá yín gbé, ẹ tẹ̀ nú. Tó bá jẹ́ pé ẹ̀yin náà àbúrò yín bá yín gbé, àbí bóyá ẹ ní ọmọ ọ̀dọ̀ tí bá yín gbélé, ẹ tẹ̀ wọ́n nú.
Ẹ dúró.
Tí kò ní ò bá pa nítorí ò lè pa yín.
Ṣé ẹ sọ fún mi pé ọmọ mi ló lè àbí ìyá ti tèmi àbí ìyá ti tiẹ̀?
No, ló lè. Bóyá ọkọ mi ló lè náà.
Èmi ò mọ̀ wá wọn tẹ́ ń sọ yìí.
For your information.
Yes ma.
Àwa nìkan là ń gbélé, like àwa méjì nìkan là ń gbélé. Ẹ sọ mí.
Ọ̀dásùndájí ni yín ni. Ọ̀dásùndájí ni yín nù. Ọ̀dà ńgbà náà tọ́rọ̀ bá rí báyìí. Mo sọ́ọ̀rì láti sọ fún yín pé ó dàbí pé ẹ méjèèjì àgádágodo ni yín o. Ẹ fínú ara yín o. Ẹ fínú ara yín, ẹ ríra yín tán.
Ṣé rí, mo ti ń bá yín fà jù. Bọ̀ máa pinch yín. Mi ṣeré, tí bá pinch yín, máa pinch yín.
Ẹ
Mo máa pinch yín, máa pinch yín.
Ọmọ mi fẹ́ bá mi sọ̀rọ̀. Ọmọ mi fẹ́ bá mi sọ̀rọ̀.
Daddy Foley, stop fighting. Mommy have fainted.
Mo dáràn. Mo gbé mọ́mí à ṣe kí ló pé?
Ọmọ bàbá yìí ló máa sọ English.
Ṣé Ṣàó ti faint.
Yé.
Ọmọ bàbá yìí ló máa sọ English.
Ṣé o jẹ́ pé owó wa tó ń kó náà fi rán ọmọ lọ sí school báyìí?
So ẹ lọ́mọ tó sand báyìí.
Ah, kí ni ẹ máa gbọ́, kí ni èyí ń ṣe ní í ṣe pẹ̀lú ra wọn? Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, mo lè mọ wàkísà o. Èmi máa ń fowó tọ́jú ọmọ o. Mo lè rìn òwò torí àwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ṣe ń wò mí. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ má tiẹ̀ lọ bẹ̀rù. Ṣé ẹ̀gbọ́n tán ló ṣe mí ni?
Kí ló ṣe yín?
Well, my mommy, where is my mommy?
Who? Is your mommy or my mommy? Ah, now, my mama fainted now. Let's go, let's go, let's go.
Ah, àníbò ìyá yín dákú sí ìwà gbọ́dọ̀ tí ẹ fẹ́ bẹ́ẹ̀ ò fẹ́ gbé ìbọn náà dàtàrà. Ibo ìyá yín dákú sí àmọ̀dáràn. Ẹ jẹ́ Ebe lẹ́ran ara lè yín náà.
Ibo lẹ ń lọ? Ibo lẹ ń lọ?
Ẹ gbọ́kàn bẹ̀rẹ̀ tí mo ní bó kílẹ̀ gígùn wọn lẹ fi ṣe kóló tó kówó lọ.
Èsì kú lónìí táwọn tó wà lẹ́yìn ìbí lẹ́ran ara. Ṣé kò sọ́gà kankan tó lè gbèjà mí bì yìí?
Ṣe pé mo sọ náà?
Ìwà yóò
Mo ní máa mú
Ẹ ní sùúrù.
Ẹ sọ bí tẹ kówó sí.
Mo ní mo máa Máa Ẹ máa ẹ̀jẹ̀ yín máa rú o.
Àní ẹ sọ bẹ̀. Ẹ jẹ́wọ́, ẹ jẹ́wọ́, báwo lẹ Báwo lẹ ṣe ń kówó? Báwo lẹ
Kò sí wàhálà.
Ah, ẹ káàsán. Ọmọ tó bá ní kọ́ yìí.
Yes, ma. Good afternoon.
Afternoon. What are you doing here?
My mom is sick.
Really?
Yes.
Then what about your dad? Where is he?
My dad is not reachable. It's Safoli that brought us here.
Really?
Yes, sir.
Safoli? Auntie, ẹ jọ̀ọ́, kí ló ṣẹlẹ̀?
Ẹ bó ṣe sọ yẹn náà ni Mr. Foley ló rush mọ́ sí ẹ̀ wá sí ibà yẹn sí, so wọ́n ní láti rush out láti lọ get àwọn owó tí wọ́n máa lò ń bìbà, so nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn.
Èló lówó náà?
Gbogbo details yẹn wà ní file wọn, so tẹ bá rí file yẹn máa mọ̀ èyí tó wà ń bẹ̀ mọ́.
Anyways, gbogbo èyí tó bá jẹ́, ẹ send ẹ sórí bill mi. Ṣé understand?
No problem.
Máa fill yín in. Ṣe ti gbọ́? The only thing tí mo kàn fẹ́ kẹ́ ṣe fún mi ni pé ẹ bá mi tọ́jú ẹ dáadáa.
No problem.
Please.
No problem.
Please.
We'll try our best.
All right. Ẹ jọ̀ọ́, ṣé mo lè rí sìn?
Ẹ hold on, mo ń bọ̀, ẹ jẹ́ kí n wo ward number wọn.
Kí ló wá ṣẹlẹ̀ gangan gan?
Deola.
Yes.
I'm thinking of ending it once and for all.
Never. Ọlọ́run ò ní jẹ́. Ìwọ ni wàá ṣe ìyá àwọn ọmọ ẹ̀, wàá dẹ̀ jèrè àwọn ọmọ ẹ̀ lágbára Ọlọ́run. Wáyé tó ń sọ̀rọ̀ bí aláìgbàgbọ́.
Wàhálà yìí ti pọ̀ jù. Ara ni mí.
Ara ò ní ní lágbára Ọlọ́run. Pẹ̀lẹ́.
Deola, kò easy.
I can understand.
Mi gbádùn ara mi.
Jehovah.
Ah.
Bọ̀ kí náà sọ pé ó ṣe é gangan gan-an? Kí náà diagnose?
Wọ́n ní malaria àti typhoid náà ni.
Malaria and typhoid. Irú malaria dáadáa wo leléyìí tó kàn ń dákúdájí lẹ́ẹ̀mẹwàá? Ẹ báwo lè ní ṣe gbúròó Bùrátúnjì?
Mi ò gbúròó ẹ o.
Ò gbúròó wọn kẹ̀? Ò dẹ̀ make any report to the Korea police station?
Police station. Ó fi Túnjí lẹ̀. Ẹ̀mí mi sọ fún mi pé kò sí nǹkan kan tó ṣe wà lálàáfíà. Ó lè ti níyàwó mi gan.
Ìyàwó mi, báwo ni wọ́n ṣe mọ̀?
Deola, apá kan nu Túnjí ó wà lára mi. So mo ní feeling yẹn, but I don't want to talk much about him. Kí n ṣáà gbádùn.
Anyways, Ọlọ́run á fún ẹ lálàáfíà.
Mo ṣe ká fọ̀rọ̀ Túnjí lẹ̀. Kò gbàdúrà kọ́ ló yọ mí nínú
Ọlọ́run á yọ, Ọlọ́run á fún ẹ lálàáfíà pẹ̀lú ọ̀rẹ́ mi. Pẹ̀lú ara ò ní ní ẹ́.
Àmín.
Pẹ̀lẹ́.
Àdùnní.
Mama.
Omi ń pé bí ọkọ ẹ Tùngbá àbí kí ló porúkọ bá sàdé.
Túnjí, Túnjí.
Omi ń pé gbogbo ọ̀rọ̀ tó sọ sílẹ̀ bó ṣe ń behave nìyẹn.
Bẹ́ẹ̀ ni mà.
Àdùnní.
Ma.
Àdùnní.
Ma.
Mi fẹ́ tàn ẹ́ jẹ o. I'm gonna give you another logic tó máa fi operate. Ṣorí bó ṣe wà yẹn ń sìn, tó bá máa délé, bẹ̀rẹ̀ sí ní máa act up, kó máa misbehave. Tó bá ti ń misbehave, tó bá really loud, ó máa call attention ẹ̀ pé kí ló ṣe é tó ṣe ń ṣe. O lè gbé páànù kó jábọ́lẹ̀ gbọ́n, o lè jẹ́ káwọ́ fọ́. Ó máa béèrè pé kí ló wrong pẹ̀lú brain ẹ̀. Wàá lè ráyè sọ mind ẹ̀ fún. So if you're gonna carry on with it, you know. If you're not carry on with it, wàá lè mọ bó ṣe máa move on.
Ó ti yé mi, ó ti yé mi.
So ṣe máa mọ nǹkan kan.
Bóyá kán fún mi náà Hollandia yogurt.
Mọ́tò ló máa pọ̀ Hollandia yogurt mọ́nú fridge.
Ah ah, mama, kí ló dé?
Tó bá mọ̀ pé Hollandia yogurt ni ayé ẹ fẹ́ máa Hollandia seat àwọn táyé wọn Hollandia nìyẹn. But tí life ẹ bá fẹ́ jí pépé, tí sense ẹ fẹ́ máa function, table wa rè.
Ẹ ṣe Luxon bitters nígbà yẹn.
Gbáyé ọmọ mi hẹ́n master reset, wọ́n ti kó gbogbo nǹkan tó wà náà kúrò, wọ́n ti kó bẹ̀ tá sí. Ṣáìdá tó ṣáìdá.
Babe, babe. Ṣó ti jẹun?
Ebi ò pa mí.
Kí ló dé?
I'm not hungry.
Babe, please come. Please. Sit, please, sit. Babe, are you even happy in this marriage?
No, I am not happy. I am not.
And why?
Túnjí, it's been 6 months now tá ti lọ sí registry. Ìgbà wo la fẹ́ ṣe white wedding? Eh? Táwọn èèyàn máa bá wa jẹ tán máa bá wa mu. When?
What are you saying? Ṣé màá tí o ti agree kìíní ni? A ti agree kìíní already, kí ló tún padà sẹ́yìn fún?
Ṣé o mọ̀ pé mi lè mí stupid tí mo agree láti ṣe wedding bòńkẹ́lẹ́ pẹ̀lú ẹ̀ torí Tọ́lání? If I had known ni, but anyway, for your information, mo ti change status mi lórí Facebook. Mo dẹ̀ ti upload registry pictures wá síbẹ̀. So, my love, we are public now.
Hey, come here. You do no such thing without my consent. Are you normal?
Oh, really? Ó dẹ̀ ti mọ̀ náà nìyẹn, àbí? Now I have your consent, my dear.
Tó bá yẹ pé mo mọ̀ pé irú èèyàn burúkú tó jẹ́ nìyí, ṣé màá fẹ́ ẹ ni? No, ní fẹ́ ẹ na, you are selfish.
Túnjí, you are the selfish one. You are the selfish one. Who marries in secret? Sọ fún mi now. Tell me, who marries in secret? You are here telling me, mo wà selfish. See, you know what? At this point, read my lips. I am done with this marriage.
What? Ní burúkú ní kéyìí, ó ti post pictures wá lóòótọ́. Àwọn ló ti view, àwọn ló ti like it. Jesus, Jesus, nonsense.
What is it this time?
Ṣòro Tọ́lání, tí mi ò bá ní parọ́ fún ẹ, mi ò really mọ nǹkan tí fẹ́ sọ. Because mo ti test everything I need to do. Mo ti test gbogbo vitals ẹ. Okay, x-ray, no problem. And àyà tó sọ pé ó máa ń dùn ẹ yẹn, kò sí nǹkan kan bẹ́ẹ̀. O ò ní diabetes, o ò ní malaria mọ́. Like nothing, you are fine.
Doctor, ẹ ń sọ pé mo wà fine, èmi mọ̀ pé nǹkan ń ṣe mí. Àyà yẹn ṣe ń dùn mí.
Well, nǹkan tí màá ṣe ń sìn ni pé màá prescribe àwọn pain relievers kan fún ẹ and calcium. And all you have to do is to just see me and be a week after then, you'll be fine.
Ẹ mean pé màá tún padà wá sí hospital next week. Bóyá kí n kúkú relocate wá sí hospital because I spend almost all my life in the hospital.
No, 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 Tolani, don't make it sound that bad. You see, coming to the hospital to check yourself, bí à ń lọ sí hospital, a lọ ń ṣe àyẹ̀wò ara wa, is nothing bad. Kò sí nǹkan kan tó burú bẹ́ẹ̀ at all. Okay?
Doctor, easier said than done.
Ẹ̀gbọ́n, ta ló pe meeting?
Díọ́lá mà ni o.
Gbọ́, ṣoṣù wa ní gúùpù àdì.
Àbá tí ò bá tiẹ̀ wá sí nínú club wa mọ́, ṣé bí ó ṣàṣì wà ní WhatsApp group tá a fi ń dájọ́, òun ò dẹ̀ kí ń jàjọ bí àwọn kan.
Sandra, I'm not here for you.
Aláyé sún.
Mind the way you talk to me.
Sún dànù.
Ó yá, ó yá, ẹ wò, ẹ fara burúkú balẹ̀ o. Ẹ jọ̀ọ́ Díọlá. Kí ló ṣẹlẹ̀ gangan? Ṣé torí ọ̀rọ̀ àjọ ló ṣe pè wá àbí kí ló ṣẹlẹ̀?
Àbí?
Kò ṣe. Mi ò pè yín torí ọ̀rọ̀ àjọ. Mi ò dẹ̀ pè yín nítorí ọ̀rọ̀ tí ò ní túmọ̀. Mo pè meeting torí progress ni. Eh? And I want you guys to know something. Tí a bá tó báyìí, tá a bá lè bára wa ṣọ̀rẹ́, tá a bá lè bá wa sòtọ̀rọ̀, ó wrong gan.
Ọ̀rẹ́ náà nìyẹn lẹ́gbẹ́ ajá gbọ́ kí ló ń ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀?
Ẹ ṣe rí ọ̀rẹ́ wa strong gan, ó sick, Tọ́lá ní sick gan. Tọ́lá ní sick gan, ó dẹ̀ need assistance wa. Ẹ jẹ́ ká support ẹ, please. Ẹ jẹ́ ká support girl yìí.
Jọ nítorí Ọlọ́run Díọlá. Wọ́n sọ fún mi pé nítorí ọ̀rọ̀ Tọ́lání ló ṣe pé àwa mẹ́tẹ̀ẹ̀ta ìjókòó síbí báyìí.
Torí ẹ̀ ni.
Ah, jọ ṣé nígbà tí Tọ́lání tojú bọ̀bọ̀ kúbọ̀ tó ń tojú bọ̀ ṣáwa wà ń bẹ̀ pẹ̀lú ẹ̀ ni? Ah, 'cause nínú gbogbo wa yìí náà, Tọ́lání kan náà yìí, òun ló kọ́kọ́ kọ́lé, òun ló kọ́kọ́ ra mọ́tò, òun ló kọ́kọ́ ní ọkọ.
So what are we not talking about?
Like gbogbo tó dá tó dá tó dá téèyàn ń ṣe, Tọ́lání ló kọ́kọ́ ṣe mẹ́rin.
Ọlọ́run gbà fún ni nà.
So ó ti di big girl nìyẹn. Ìgbà tó dẹ̀ ti wá di big girl, ṣáwa jọ ṣáwa la lè kúrò nù. Ṣé bóun fúnra rẹ̀ ló work out, ó lóun ò ṣẹgbẹ́ mọ́. And what's her business with that? Excuse me.
Ṣé rí o kàn sọ bẹ́ẹ̀ ni o, Tọ́lá ní ò work out kúrò nínú ẹgbẹ́ o. Kò kúrò nínú ẹgbẹ́ o. Ṣé rí Bùrátúnjí tó fẹ́ yẹn? Bọ̀dá yẹn máa fojú ẹ̀wọ̀n kan gan. Ẹ jẹ́ tí wọ́n fẹ́ ẹ tún ṣe tí wọ́n fẹ́ gbọ́. Bùrátúnjí lélẹ́yìn, wọn ò kọ̀ sílẹ̀ lásán, wọn kọ̀ sílẹ̀ tọmọtọmọ ni.
Sí ẹ́, wàláì, even if na me be that ẹ̀gbọ́n, máa fi Tọ́lání sílẹ̀.
And so fucking what?
Why?
Tọ́lání ti choke bọ̀dá yẹn, ó dominate ayé wọn ni. Bóyá bí bọ̀dá yìí ṣe fi sílẹ̀ gan, Tọ́lání máa ráyè life ààrẹ, ó máa rójú life ààrẹ gan.
Babe, tí ẹ dúró dúró náà.
Jeez.
Túnjí tá à ń sọ̀rọ̀ ń pa ẹ̀, ṣebí jìgólò ni bọ̀bọ̀ yìí.
Àbí?
Ah, mi ò burst brain yín.
Oh, I know now.
A ní ṣe ni Túnjí ó ask me out.
Are you for real?
You don't get.
Are you sure?
Ó tún wá ń sọ pé I love you, mọ̀ yẹn tiẹ̀ ṣe ń lọ, mo tiẹ̀ wò pé kí n máa gbọ́. The next thing tó máa ṣe, ó dẹ̀jọ́ kébì yẹ̀ wọ́n ní 500,000.
Okay. Jeez. It's a lie.
I want to use it for business. Like, oh, I understand nǹkan tí mo sọ ni. Mi ò tiẹ̀ fi mí ní ṣe méjì o. I block his ass.
I trust you.
Straight up.
I trust you.
Ẹ wò, ẹ má tiẹ̀ jẹ́ ká fọ̀rọ̀ sílẹ̀ sọ̀rọ̀. At present, Tọ́lání is going through a lot.
Wow.
Ó dẹ̀ need support wa. Nǹkan tá a bá fẹ́ ṣe fún un, ẹ jẹ́ ká ṣe é.
Baby girl, as for me, I'm done with Tolani.
Yes, dear.
Like, I'm freaking done with Tolani.
Same here.
Àtìgbà tí ọkọ mi ti lọ, ó ti di àdágbé àdáfà. Lóòótọ́ mi ò ní evidence iye owó tẹ́ san fọ́kọ mi. Mi ò mọ iye tẹ́ san. N kàn ṣáà mọ̀ pé ẹ̀yin méjèèjì kó wọlé. Ìgbà tó dẹ̀ ti di bó ṣe di, ó ti di àdágbé àdáfà. Èmi àtọmọ méjì. Ó yẹ kẹ́yìn náà lè wàá rò kó tó di pé mo pè yín pé ah, bó ṣe náà owó ọdún kan lè máa sọ. Ẹ dẹ̀ mọ̀ pé ọdún kìíní ti lọ, ọdún kejì ti lọ, ọdún kẹta la tún ti lò tán yìí. So ó yẹ kẹ́yìn náà lè bá mi rò ó. Kò yẹ kí n tún ẹ̀ṣẹ̀ máa pè yín pé alpha owó. Gbà tẹ́yìn ò dẹ̀ ti mọ gbà lèmi ṣe wò pé mo ní ìdá tí kúkú bá yín sọ èló lẹ fẹ́ san àti pé ìgbà wo lẹ fẹ́ san owó, yẹ kẹ́ lè san owó báyìí.
Mẹ Madam Tọ́lání.
Sá.
Torí téèyàn bá wí èèyàn ó kù, àbí bò ní Yagébu?
Bẹ́ẹ̀ ni,
Béèyàn ò sì sọ èèyàn lọ náà njọ kan ni.
bẹ́ẹ̀ ni.
Sẹ́rí lóòótọ́ a lè sọ pé báyìí lọkọ yín ṣe rìn. Àmọ́ bóyá ọkọ yín kú o, bóyá ọkọ yín rún o, àṣà mọ̀ bí wọ́n ṣe miss. Àbá mọ̀ bí wọ́n ṣe miss. Bóyá kú ni o, bóyá rùn ni o, bóyá ilé wọn ni o, bóyá bákan o, bóyá àwọn kidnapper o, àmọ́. Tá a bá sọ pé a ti sanwó 20 years lẹ́ẹ̀ kó tó di pé ọkọ yín dismiss, sẹ́mi pé kò sí tẹ̀lé sí fún wa. Kò sẹ́ni tí ó fẹ́ jẹ́rìí wa, kò sẹ́ni tó fẹ́ sọ pé àsán. Àbọ̀kọ yín gbé dọ́kúmẹ̀ntì fún yín kó tó lọ.
Rárá o.
Ṣé àkọọ́lẹ̀ kan wà láàrin àwọn àtọkọ yín? Tá a bá sọ pé a ti ra ibi tá à ń gbé ń pa, ẹ dákun, ṣé ẹ lè bá wa jiyàn?
Ṣùgbọ́n mo rò bóyá a ti sanwó ọdún 10 sílẹ̀ tẹ́lẹ̀.
Àti ìsàn wo kéèyàn sọ tọrọ ó kú, ọbẹ̀ tàbí kó parọ́ lọ.
Mo ti gbọ́.
Àmọ́ owó tá a san ọkọ̀ ojú owó ọdún 10, ọ̀nà tá a gbà san láìsọ. Tẹ bá gbọ́ àlàyé ọ̀rọ̀ tí mẹ́lẹ̀ yìí, nínú kẹ́ máa san sálárì fún wa tàbí kẹ́ ní ká máa lò lọ lọ́fẹ̀ẹ́, ìkan ṣẹlẹ̀ nínú méjèèjì.
Ẹ jọ jẹ.
Lọ́nà wo?
Ẹ̀yin kọ́ yìí, ẹ̀yin ò lè mọ̀ sẹ́wọ̀n kókó ọmọ ìtàn ragọ̀. Níjọ́ àkọ́kọ́ tá àkọ́kọ́ sí oore fún yín. Ṣe rí ìṣẹ̀lẹ̀ burúkú kan ṣẹlẹ̀ nígẹ́lẹ́ tọkọ yín lọ tán, ẹ̀yin ò lè mọ̀. Ọlọ́run ló mọ̀ tẹ́ ń rò, Ọlọ́run ló mọ̀ tẹ́ ń rò. Ẹ kàn bẹ̀rẹ̀ sí lọ́fírí jẹ́gán lọ́fírí jẹ́gán lọ́fírí jẹ́gán àbí wò ó.
Ó lágbára lọ́jọ́ ní.
Ẹ kàn la orí mọ́lẹ̀ ni, ẹ bá dákú. Tẹ́ dákú báyìí, èmi àti Agébú ṣe àsìkò ni a bá bẹ̀rẹ̀ sí du ẹ̀mí yín pé kẹ́ mọ̀ kù, kí màdàmú mọ̀ kù, kí màdàmú ta ni ó ta la fẹ́ pè báyìí, kí la fẹ́ ṣe báyìí.
Ó lágbára.
Ni mo bá wo, mo bá rántí, mo flash sí ní ìgbà tí mo fi ń gbé ní àwọn ibì kan tó jẹ́ pé wọ́n máa ń tọ́jú àwọn irú àwọn èèyàn tó bá ní wápá àbí bóyá ó dákú bá wọn. Wọ́n á rántí pé wọ́n máa tọ̀ sí irú ẹni bẹ́ẹ̀ lẹ́nu ni. Màá ní Yagébù ó ní nam, Yagébù ó ní ẹ, mo ní lọ tọ̀ wá kíákíá. Kí ló lọ ṣe?
Mo yàtọ̀ sínú kọ́ọ̀pù ni.
Inú kí ló wá ṣẹ̀fọ́ gbé fún mi lómi lọ́wọ́ ni?
Inú kọ́ọ̀pù ni mo yàtọ̀ sí. Bẹ́ẹ̀ ni.
Mo wá mú ẹnu yín. Ẹ̀yin kọ́ yìí, mo fún mo tẹ́ gangan ni o, ẹ ti di eyín pọ̀ gan o. Mo tẹ́ gan, mo tẹ́ gan, ẹ bá gidi la ẹnu, mo ti sí bíbọ̀ báyìí, mo kọ́kọ́ rọ kọ́ọ̀bù kan sí i.
Yé, wọ́n mú tọ̀.
Èyí ni mo fún mu.
Bẹ́ẹ̀ ni, lẹ́yìn báyìí, ó lọ tìrín ni ní ẹ̀ẹ̀tún lajú. Mo ní ya Gébú lọ́tọ̀ kan sí wa, ó tún tọ́ mi wá, ó tọ̀ wá báyìí, mo sì húkọ ẹnu yín o, mo tún rọ̀ mí sí i, ẹ̀kan sáà ó sàn fúlò nígbà tí ìyẹn ń da ọ́ìlì sínú ẹ́ńjìn tó ti yé yín,
Bẹ́ẹ̀ ni. Mo mú.
Ah!
nígbà tẹ́ ń sẹ́ ẹ mú ni nínú kẹ́ẹ̀gì sínú kọ́ọ̀pù téèyàn sẹ́ mu àbí tẹ́ mu skul sí.
Ẹ sì rọ́ níbẹ̀.
Ìtọ̀ tí yín.
Bẹ́ẹ̀ ni, ẹ sì rọ́ níbẹ̀. Ó ṣe rí nìyẹn.
Ṣé kò fẹ́ tọ̀ gangan tẹ́lẹ̀? Mo bẹ́ẹ̀ ní kó lọ́tọ̀ ni, mo bẹ́ẹ̀ kó lọ́tọ̀ ni. Bí ṣé fíìmù ti parí o, tí mo sọ ti parí o. Ṣé wá rí ọpẹ́lọpẹ́ pé a rí ìtọ̀ fún yín mu ló jẹ́ ká rí yín ẹ̀mí yín dòdò hospital. Ibi tèmi náà ti wá sí i tí tèmi ti bá mi rè. Ìmọ̀ pé ìyá Gébú lóyún, ìmọ̀ pé oyún wà lára ìyá Gébú,
Ẹ́
Omi ibẹ̀ lára mi lúgbẹ̀.
ìmọ̀.
ẹ́
Bẹ́ẹ̀ ni, omi ibẹ̀ lára mi.
ìtọ̀ olóyún ni mo mu.
Ẹ mú gan o, ẹ mú gidi gan ni o.
Ah! Ah!
Ẹ mọ̀ bí ìgbà tí wọ́n mú skúsí cup méjì, ẹ dà á mú gangan ni o. Mo ẹ tí ẹ sẹ́yìn ẹ kàn mú ní gbogbogbogbogbò. Ìyún kọ́ ni mo fẹ́ lò ó. Ìyá Gébú náà kàn ṣubú lé ẹni gbẹ̀ẹ́. Ẹ bá di méjì lọ́wọ́ mi, ìmẹ́ni tí mo fẹ́ gbé mọ́. Bá sàn du ẹ̀mí ẹnì kíní, mo ń du ẹ̀mí ẹnì kejì. Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Kí ló fẹ́ ṣẹlẹ̀ báyìí? Mo máa tẹ̀yìn méjèèjì lẹ̀ sí hospital báyìí. Ẹ̀yin mí fúnra yín fúnra yín. Ìyá Gébú kò lè dá mí. Wọ́n ti kíní speedometer àbí kíní tí wọ́n máa fi sí ọmú speedometer àbí sàlẹ́sà àbí kíní oxygen ni wọ́n fi sóhun nímú.
Oxygen.
Sẹ́sì mọ̀ pé awáàsì ni ìyún mọ̀ǹkà. Ó níye tí wọ́n ń ta atẹ́gùn awáàsì rẹ̀. Ọwọ́ apẹ́ kóhun tó lajú. Ẹ̀yin respond sí treatment. Òun respond mọ́ rárá rárá. Ó ti lọ tán pátápátá. Bíbẹ̀ ní gbèsè tí wàá wọlé gidi. Nígbà tí mo wá tí mo ta gbogbo tí mo nílé tán pátápátá tí kọ̀ọ̀ka ẹ̀ méjèèjì dẹ̀ sì wà lọ́sibítù mẹ́. Ẹ lè mọ iye tí mo sọ yìí. Mo bá lọ gba owó gúrú mi, owó gbọ́múlé láńtà.
Ha!
Mo lọ gbà pẹ̀lú kọ̀ǹdíṣàn tó burú burú tó burú gidi gan. Mo wá bẹ̀rẹ̀ sí ṣe àdéhùn pé ìmọ̀ san owó lóṣooṣù, ìmọ̀ san owó lóṣooṣù. Látìgbà náà ni mo ti ń san àwọn gbèsè síbẹ̀. Owó tó yẹ kí mi san owó ilé, mo san síbẹ̀ látìgbà náà ni. Àti jẹ́ gan nínú ilé, ó ti sẹ́fẹ́ mi. Èyí tó wá bá tó bá dínú gbogbo gbẹgbẹ pátápátá. Ó bá mi nú jẹ́ jù ní gbogbo ẹ̀ pátápátá ní ti oyún tó padà bàjẹ́ mọ́ lára.
Nǹkan fi àgbọ̀ rárá. Dùn mí ọdẹ́lẹ̀.
Ìyá Gébú mọ̀kè, ìyá Gébú mọ̀, ìyá Gébú mọ̀ sunkún, mọ̀ sunkún, mọ̀ sunkún, mọ̀ sunkún. Bọ́lá máa ṣe kọ̀ọ̀kan ni ó ṣe rí.
Mo gbọ́.
Bọ́lá máa ṣe kọ̀ọ̀kan ni ó ṣe rí. Àwọn àbíta wa tata láìwí, ẹ̀ wá ní ká mọ̀ mọ́ owó lé wa. Irú owó lé wò nù. Torí ẹ wo, èmi èsì règùn oore o. Àmọ́ torí règùn náà lèèyàn tó máa ṣe sóore.
Mr. Foley, nǹkan tẹ́ fi ń yé mi ni pé kò sówó ilé tẹ́ fẹ́ san.
Mo lẹ ti fẹ́ rí. Ẹ wo bí oore lóore wọ́tọ̀ o, oore lóore wọ́tọ̀ o, oore lóore wọ́tọ̀ o.
Ha! Ha!
Torí règùn lèèyàn máa fi ń sóore o. Oore tí mo ṣe, mo ṣe torí règùn ni.
Àti gbà ká mú.
Ẹni ta lè jẹ́ ń lé.
Baby, kí ló ṣe é tó ń ké náà? Why you crying?
Mama, ṣe mọ̀ pé.
Sọ̀rọ̀ sókè wèrè, àsìkò tẹ́mi ń tajà lélẹ̀ bẹ́ẹ̀ mi sọ̀rọ̀.
Ṣé mọ̀ pé Túnjí àti Tọ́lání wọ́n ti live very good life. Tẹ́ bá rí àwọn pictures táwọn èèyàn send sí mi, they are so happy together.
Ọ̀gbẹ́ni, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀, ní sọ̀rọ̀. Ṣé ìwọ ò mọ Túnjí pé olórí burúkú èèyàn ni? Fàwọn rajà lásán ni bastard ìmẹ̀ẹ́nú máa tó babẹ̀ jẹ́ ẹ̀. Bàṣírù bá nǹkan jẹ́ làwọn máa bọ̀ òun jẹ́ ń sìn, gbogbo òun máa laná mọ́ ẹ̀ máa padà bá wọ̀. Ìyẹn tí wọ́n bá fẹ́ gbà o. Jọ ọ̀gbẹ́ni, stop ẹkún yẹn, wọ́n tó ẹ pé fine girl ni ẹ tó ẹ kínú ẹ máa dùn. Àyùbá nǹkan.
Mi kì í really bá sọ̀rọ̀ like that but.
Ó dà pé lórí burúkú ni wọ́n ti fi ẹ́ jó oògùn àbí wọ́n bá sọ̀rọ̀. Wọ́n bá Àyùbá sọ̀rọ̀, ẹni tó like ẹ. Ẹni tó bá like yẹn kì í lọ ọbẹ̀, wọ́n gbogbo orun wèrè wèrè jàjà sí. Ìyẹn ni òjò wa gan sáwọ́. Àlàní bẹnu jẹ́. Ọ̀gbẹ́ni, kí ló máa mú?
Mo wà okay.
Òkè ló máa pa ẹ́, òkè ló máa pa ẹ́. Ó dáa, ṣó ti pè ẹ́ ṣá?
Kò pè mí.
Kò lè pè ẹ́. Ìwọ pè é sìn.
Ṣé Àyùbá àbí Túnjí?
Àyùbá. A ní kó pè yàn fún mi. Bọ̀bọ́ ẹ̀ máa sọ mi pé òun love ẹ̀ náà. Pé kó jẹ́ kí n bá a sọ̀rọ̀.
Hello? Yeah. Yeah, kọ̀lẹ́ ṣe wá pa. No, me, ah no, mo ní cold ni.
Kàtá yẹn ló máa pa ẹ́.
Ah no, mo wà lọ́dọ̀ màmá. Yeah, ibẹ̀ mo wà. Ah, are you serious? Ah, mama.
Ẹ́
Okay, màá wá rí yín lọ́la.
Mò ń bọ̀ bẹ́ẹ̀ lálẹ́.
Okay, hold on fún wọn. Ẹ hold on. Ẹ gbà.
Àyùbá ògbólé ó jẹ́rìí àná mi. Ikú ò ní pa ẹ́, congratulations. Ó ra gírí fún. Mo sọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ tí ẹ rí ìwọ kẹ̀, àwí bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀ ni wọ̀. Ó yàtọ̀ sáwọn ẹ̀dìyẹ torí ẹ̀ ti burú tó ń yé dúdú. Báyìí, wọ́n máa control sákàǹtì mi. Àyùbá máa mọ tí kú sí ẹ lọ́rùn. Mo wà ń bí mo mú lọ́wọ́. Bàbá ìyàwó ẹ̀ sọ̀rọ̀ pé kó mọtí. Inú ṣọ́ọ̀bù mi ń bì ìlà wà. Sọ fún ìyàwó ẹ̀ kó jẹ gbèsè sí ẹ lọ́rùn kó tó dọ́dọ̀ mi. Èmi gan ti ń fa nǹkan jẹ díẹ̀. Núrà! Mú gò kan sí wá, àná mi ló sọ̀rọ̀ lọ́wọ́. All right. Ó lọ fún ìyàwó ẹ̀. Sọ̀rọ̀ pẹ̀lú ọkọ ẹ̀.
Hello, bẹ́ẹ̀. Hello.
Núrà!
Mo ti gbọ́. Ẹ máa rí yín lọ́la. Ẹ ṣé.
Núrà dà.
Alright, ó dàbọ̀.
Mo kàn wá, mo wá, mo wá, mo trọ́fì wá. Àná mi ló ń bọ́. Mo máa make sure pójú mi dúdú kò wọ́n náà mú kọ̀kọ̀. Kí lálá Núrà! Kí lálá ẹ sọ kò ní dá fún ẹ. Mo ń pè ẹ́ pè ẹ́ pè ẹ́, ṣó dìgbà tí bá gbọ̀nsẹ̀ sára kó tó mọ̀ pé lórí burúkú tó bá dẹ̀ já ọkùnrin ló ń pè é sí wèrè a máa yídìí lọ yídìí bọ̀. Ẹ̀ nǹkan tí mò ń sọ, kí ló bá ẹ sọ?
Ẹ lè believe pé mọ́tò ni mo sọ fún pé kó rà fún mi fún birthday. Ó dẹ̀ tí lóun ti rà.
Mo sọ fún ẹ. Ṣòtí nǹkan tí máa ń sọ. Eléyìí yàtọ̀ sáwọn gbẹ́gbẹ́ tó ń jí kẹ́ńbó ló jí lọ. Kó tó bá tún jí kó jí kó lọ sínú náà ni. Tó bá tún jí again kó tún wọnú omi. Tó bá tún jí kó wọ abẹ́ tírélà lọ. Tó bá jí kó wọ ọbẹ̀ area ground tún jí báwo. Mo sọ fún ẹ pé àwọn èèyàn gidi ṣo ti rí, ó ti jẹ́ mi sí. Òun ló ní kí n gbọ́n tí pé òun ti ra gírílẹ̀ dì, ó dẹ̀ ra mi tiẹ̀ mọ́rú mọ́tò tó ní ti bá rí.
Má lọ rí lọ́la. Ẹ ṣé màmá.
Ṣé lórí burúkú ni ẹni ṣé ò ní mú nǹkan ni? Jẹ gbèsè sí lọ́rùn dèmí náà, ṣé fẹ́ bà tèmi jẹ́ ni? Ó ní patronize mi ni.
Ẹ action bitters náà wà.
Nura!
Àwọn ọmọ mi wá ń kọ́.
Ah, wo, wọ́n ti wà lọ́dọ̀ grandma o.
Ọ̀dọ̀ grandma kẹ̀. Ṣé lè wà ní boring àti pé ṣé kò wà ní dangerous bẹ́ẹ̀ kí wọ́n nìkan wà nílé?
Ah, wo.
Tọ́lá.
Ọ̀rẹ́, mi ò gbọ́dọ̀ tán ẹ́, ilé yẹn gan ń lé mi.
Really?
Gbogbo bó tiẹ̀ ṣe ń ṣe mí gan kò jẹ́ kí inú ilé yẹn wù mí gbé mọ́. Mo tiẹ̀ ń wò bóyá kí n wá máa squat lọ́dọ̀ ẹ̀.
Scott lọ́dọ̀ mi kẹ̀. Àwa olókùn mò ń struggle tá a kàn rán manage nílé yìí. Ìwọ tó nílé tó jẹ́ gbogbo big girls, Ọlọ́run máa ní jẹ́ kó ríru ẹ̀. Wá gbé lọ́dọ̀ mi kẹ̀. Ilé ò máa nílé ẹ̀.
Wo Jọlá, ilé ti lé mi already. Kí mọ bí mo ṣe máa wá bẹ ẹ ni.
Ìyẹn ló matter.
Ṣó tiẹ̀ wá rí bó ṣe sọ yẹn náà dànù, ṣùgbọ́n jẹ́ kí èmi máa bọ̀ lọ́dọ̀ ẹ̀. At least tí n bá wá sọ́dọ̀ ẹ̀ ń sìn báyìí, wàá máa rí èèyàn bá sọ̀rọ̀, a jọ máa ṣeré, ṣé you understand?
Fẹ́ gbọ́. Ilé yẹn gangan fúnra rẹ̀ ni mi ò fẹ́ mọ́. Torí mo ṣe ń wò pé ọ̀dọ̀ ẹ ló máa make sense.
Really?
Jẹ́ kí mi wá dúró tì ẹ́.
O lè wá dúró tì mí. Torí àwọn ọ̀rẹ́ wa yìí wọ́n pẹ́lẹ́ ló wátawàta ni wọ́n. Nǹkan tí wọ́n rí náà máa sọ, ìsìn náà máa sọ pé Ọlárẹ̀wájú ẹ̀ ti padà ń dọ̀lárẹ̀yìn, Ọlọ́run dẹ̀ ní jẹ́ ká rírú ẹ̀.
Ó ọ̀rẹ́, nǹkan tó bá wọn anybody kó sọ, èmi ni mo mọ ibi tí bàtà ti ń ta mí lẹ́sẹ̀.
Ah, kí ló ṣe ẹ́?
Ibo ló ti lago? Ṣó ń lago níbí báyìí ni? Stop. As in lérí àbí?
Ẹ kò lago.
Yeah. Yéé!
Kí ló ṣe ẹ́?
Ah!
Ẹ́?
Orí yẹn ń fọ́ mi.
Ah, Jehovah, pẹ̀lẹ́.
Orí yẹn ń fọ́ mi.
Kí ló máa ń lò báyìí tó bá ti ń ṣe ẹ́ báyìí?
Ah! Diola, wo, má jẹ́ tán ẹ̀.
Ẹ́?
Kò tí ì sí nǹkan tí mi ò tí ì lò lórí ọ̀rọ̀ ẹ̀fọ́rí yìí. Wo, èmi gangan ló ń pè ní ẹgbẹ̀jì ológun kà.
Ah ah.
Kò sí nǹkan náà tó ti fi introduce mi tí mi ò tí ì lò.
Oh, pẹ̀lẹ́.
Ah!
Tó bá jẹ́ pé kò sí nǹkan tó ti lò, nǹkan tó ti lò tún wà. Ẹ́? Bóyá kí mi àti ẹ ká tún jáde. Ẹ́?
Ó wọ́n ní ó ń jáde jáde, ṣé kì í ṣe tàwọn oní Yorùbá fíìmù? Mo gbogbo ẹ ni mo ti ṣe.
Ẹ ò lè ro bẹ́ẹ̀, you never can say. Ẹ́?
Wá,
Jẹ́ ká try, let's give it a try.
ó ṣe má sọ̀rọ̀ mọ́, ṣó gbé jazz mi ni.
Let's go.
Ah!
Kí ló dé, kí ló ń dún lórí ẹ̀?
Ó dà pé látẹnu ẹ ní kíní yẹn ti ń dùn.
Ah ah, Ọlọ́run, pẹ̀lẹ́. Ah,
Dùnú, ṣé church wà ń bí ni tó ń lago?
kò sí church kan tó ń lago, down the street gan ni church wà.
Bá mi get block. Ice, ice, ice.
Block. Let me get you. Pẹ̀lẹ́. Ah, pẹ̀lẹ́, pẹ̀lẹ́.
Adùnní, ń gbọ́, kí ni àwọn nǹkan tó ń bá mi sọ lórí fóònù yẹn náà?
Mọ́mì, ẹ wo, ọ̀rọ̀ Túnjí ti sú mi. Mo kàn ní kí wọ́n sọ fún yín ni I am ó ti ṣe, ó ti dé bí mi. Mo kàn believe pé ẹ̀yin nìkan náà lẹ lè bá sọ̀rọ̀. To be honest, ẹ lè imagine láti over 6 months láti lọ sí registry. Túnjí, jẹ́ ká ṣe white wedding. At least let people come and celebrate with us. Bí wàá jẹ́ pé registry ẹ̀, bí wàá jẹ́ pé ó kàn há mi síbì kan. Ṣé ẹ understand? And funny thing is, kò tẹ̀ wá jẹ́ káwọn mi ìmọ̀ ọ̀rẹ́ ẹ̀ kankan. Not even one person báyìí. Má sọ pé aṣọ òlọ́rẹ̀ ni, ṣé wọn nìkan ló ń dáṣe ilé ayé ni? Pé ẹ̀yin náà dẹ̀ mọ̀ pé kò ṣeé dáṣe. Ká ní kí n ṣe pé mo mọ̀ yín pé bóyá ẹ̀yin lẹ dẹ̀jẹ̀ lé lórí gan, mo lè ní pé bóyá ó wá rent ìyá fún mi, because he's just been acting very strange and funny ever since tí mo ti wà nínú ilé ẹ̀. Mọ́mì, èmi kàn ní kémi wá sọ fún yín ni o, because mo ti ní débi, ó ti sú mi o, ó ti sú èmi o.
Bọ̀ kí ló dé tí Túnjí ṣe rádaràdà báyìí?
Èmi ò mọ̀ fún o, I don't know, mi ò mọ̀ o.
Ṣé o trust mi ni? Báwo máa ṣe sọ pé bóyá kán gbé ẹ pamọ́ àbí kán máa sọ pé bóyá ẹ obìnrin ìfẹ́ aláriwo? Ó mọ̀ pé aláriwo gan lèmi, èmi gan náà mo láìkẹ́ afẹ́fẹ́ yẹ̀yẹ̀. Kí ni gbogbo yẹn? Nígbà tó ẹ ti ṣe registry, wedding ló kù kẹ́ ṣe náà.
Mọ́mì, mo a ní in fact mo sì bàjá ní ilé ní pé kí ló dé ganan tó bá fẹ́ kí n ṣe kíní, ó dẹ̀ fi mí sílẹ̀ kí n máa lọ. Báwo ló ṣe máa gbẹ́rù mi sílẹ̀ tó máa hide mi? Kí ni mo ṣe? Gbàdúrà ṣe pé bóyá pé nǹkan wà, nǹkan míì wà ń bẹ̀.
Ó yẹ mí náà lẹ́nu o. Wo, mi lè sọ pé kó má ṣe nǹkan tó fẹ́ ṣe. Wo, step tó bá wù ẹ́ ní kò take. Ó wá mọ nǹkan tó máa ṣe fún mi, ó máa ṣe kinní kan fún mi.
Kí ni mà?
Sórí, tó bá ti wà nílé lọ́la, mo fẹ́ kó pè mí. Má yẹ kó mọ̀ pé ó pè mí o.
Ìlérí tó ṣe fún mi ni wípé.
Daddy, kí lẹ rí? Ẹ ṣàlàyé fún wa.
Ṣe rí ọ̀rọ̀ arábìnrin yìí,
Yes, sir.
àdúrà àti ààwẹ̀ tó pọ̀ pẹ̀lú ìràpadà la máa ṣe.
Ìràpadà.
Wá ṣẹ́gun Jésù Kristi fún àwa ìránṣẹ́ rẹ̀ láàárín ọ̀tá lọ́mọ wa, bàbá wa ṣẹ́gun. Èyí ni ìgbàgbọ́ wa pé bàbá yóò ṣẹ́gun ikú, wá ṣẹ́gun tó ní fọ́mọ, bàbá wa ṣẹ́gun. Àmín. Ẹ jẹ́ kí a panu pọ̀, ká gbé ohùn sókè sí Ọlọ́run, kí a ní kí ogun tó ti wà lórí ọmọbìnrin yìí kí ó jẹ́ àgbámọ́lẹ̀ láti òní lọ. Àdúrà.
Jehovah
Jésù Kristi, Michael mímọ́, Olúwa Ọlọ́run alágbára, àní à ń tọrọ, à ń bẹ̀bẹ̀ níwájú yín ní òní. Ọmọ ìránṣẹ́ yìí, Olúwa, ìbẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun fún un.
Àní ẹ máa ṣẹ́gun fún ẹ, Olúwa, ẹ ṣẹ́gun fún. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin ni ẹ ní. Olúwa Ọlọ́run alágbára, ẹ̀yin ni ẹ ti ń lò ó. Olúwa, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣẹ́gun fún. Olúwa, ẹ ṣẹ́gun fún ọmọ yín. Olúwa, ẹ gbéga. Olúwa, ẹ ṣẹ́gun fún. Ẹ dúró tì í. Gbogbo ogun inú ayé ẹ, Olúwa alágbára, ẹ ṣẹ́ wọlẹ̀. Olúwa Ọlọ́run alágbára, gbogbo ogun àìsàn, Olúwa alágbára, ẹ fi bú.
Olúwa wa.
Àmín.
Ǹjẹ́ oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti àwọn Ẹ̀mí Mímọ́, kí wọ́n sọ̀kalẹ̀ bí àdá, kí wọ́n bàlẹ̀ ọmọ yín.
Mímọ́. Àmín. Àmín.
Gbogbo àdúrà tí a ti gbà lónìí kó jẹ́ ìtẹ́wọ́gbà.
Àmín.
Kí àdúrà náà kí ó wọlé àṣẹ.
Àmín.
Yà sí mímọ́.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Ẹ ṣé hallelujah.
Hallelujah, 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 hallelujah.
Mummy, ẹ sọ̀rọ̀.
Àdùnní.
Má.
Ṣòrí báwa ṣe wà yìí? Kẹ́ bí nǹkan tí mò ń sọ fún ẹ lọ látẹ̀ǹkan yẹn. Ojú àwa ti gúnṣo gan o. Ó ti gúnṣo, ẹ̀jẹ̀ ti rọ́ bọ́m̀bẹ̀, wọ́n ti mórí àwọn ti ṣẹ mọ́gi, wọ́n ti kò sára tó ti fà á dá, wọ́n ti jí wa gbé lọ́ngbà kan tó dá a padà. A ti frustrate o. Frustrate dànù sí street ni. Báwọn ọkọ̀ náà ń pa wá ni. Pentagon. Àwa yìí transformer làwọn máa ń fòpò náà nínú ni wọ́n tún wá fà á wọlé. Gbogbo àwọn nǹkan tí mò ń sọ yìí kò lè kọ́ ọgbọ́n nú ẹ̀ ni. Kí ló pé orúkọ ọ̀bọ Tùngbà ẹ̀?
Túnjí, mummy.
Túnjí, Túnjí, Tùngbà, nǹkan kan náà ni wọ́n. Túnjí, Tùngbà, bọ̀bọ́ ẹ̀ bó ṣe wà ẹ̀. Ṣùgbọ́n èèyàn tó jẹ́ ṣá. Ò mọ̀. Pàtó gbogbo ọ̀rọ̀ ẹ̀ ń ṣẹlẹ̀, òfin tó yá ẹ̀ létí.
Yeah, mo sọ fún wọn.
Kí náà wá sọ?
Mummy ò support.
Ọ̀rọ̀ lè dùn lẹ́nu yá ó lè yá ẹ̀gán náà pọ̀ mọ́ ọ̀bànújẹ́ làwọn bí jọ. Kò yí ẹ̀. Ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ ni pé sórí Túnjí tó ń wọ̀ ẹ̀. Ṣé kí n sọ fún irú èèyàn tó jẹ́ from experience? Kí n sọ irú èèyàn tó jẹ́ fún ẹ from experience? Jígì ni bó ṣe wà.
Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ọmọdé ni ìwọ, nǹkan mò ń sọ nìyẹn, nǹkan tó ju àwọn etí ojú wa ti gúnrin, ó ti ṣẹ̀jẹ̀, ó ti jiná, kò lè yí ẹ. Túnjí, jígì.
Mi ò mọ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀.
Jìgólò ló ń jẹ́ bẹ́ẹ̀.
Mummy.
Daddy, ọmọ ó le láwọn yẹn, ó ìwọ ogun ò fura pé ìwọ ló ń ṣe iwájú tó ń ṣe ẹ̀yìn, ìwọ lọ kọ́wọ́ níyàwó.
Mama, ìfẹ́ ni náà, ṣẹ́yìn ò love èèyàn rí ni àbí kí ni?
Ọmọ nǹkan tó ṣẹlẹ̀, kò sí nǹkan tó ń jẹ́ love, lust ló ń jẹ́ bẹ́ẹ̀. Lọ bèrè ìtàn love nínú Titanic, ó wọ mẹ́ni, ó lọ bẹ́ẹ̀. Ìwọ love ní gbèsè ayé ẹ̀, love tó yẹ kó ní massive accident, kú ló pa tipẹ́tipẹ́. Ọ̀gbẹ́ni,
Ma.
mi fẹ́ sọ̀rọ̀ jù, ó mọ̀ pé látẹ̀ nǹkan ń sìn tá a ti bẹ̀rẹ̀ ọ̀rọ̀ advice wà lórí 1, 2, 3, 4, 5, 6 lẹ́lẹ̀. Bá ti máa bẹ̀rẹ̀ advice láti 1, 2, 3, 4, 5 dé 6, finally final. Oh get bó ṣe wà á ń sìn, o máa gbọ́n nínú ni o máa gbọ́n nínú lẹ́yìn ni o. Bó ṣe ń lọ yẹn, ń lọ palẹ̀ mọ́ ẹrù ẹ, ò lè jẹ́ kó mọ̀. Gba nǹkan tí mo sọ fún ẹ, ọ̀gára kúrò mẹ́ẹ̀.
Kí lọ kó ẹrù mi?
Over and out.
Mi ní láti jẹ́ kó mọ̀.
Over and out. Tó bá dẹ̀ wọ̀n ẹ́ lọ pé kó wá bá ìforí ronú ẹrù ẹ̀, ò fẹ́ jìyà ni.
Tí mọ̀mọ́ ẹ bá wá pe fóònù mi kan.
Over and out, ògùn kéde mọ́tà.
Torí ẹ wo tẹ̀ tí sú mi o.
Rìkásà kọrin kan, ó ní thunder fire you, thunder fire you and your friends and your mother and family. Kò tó bá sọ fún ni over now.
Bọ̀ báwo lẹ ṣe ń ṣe báyìí? Ah.
Ta ló rán wọn ṣẹ́? Fáìkẹ́ ni wọ́n náà fẹ́ payé ara ẹ jẹ́ nìyẹn náà. Náà bá ẹ̀sùn tó ọ̀rọ̀ máa ṣe kàtìkàtì, nǹkan tó máa ń súnyàn náà yẹn ọmọ wọ̀nyí nìyẹn. Ẹ bá fẹ́ràn lọ́yàn. Bí ọba mú yín sójú ọ̀nà, ẹ bá máa ṣe kàtìkàtì. Ó ṣáà ti ṣàlàyé owó ilé ìfọ̀ ọmọ mi bì.
Bẹ́ẹ̀ ni mo ti, àbí kí n tún fún ọ bí àbí.
Wàá ṣe oríire láyé ẹ̀, wọ́n tí mo sọ nìyẹn. Òun nìyẹn, ó wà ń ta la lè jèrè ẹ̀. Bá wà bẹ́ẹ̀ sìn, Màmá live gbogbo láìfẹ́ fún lórí burúkú èèyàn, àwa gbọ́ ò lè gbádùn ẹ̀.
Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé mo ṣe léwọ̀ ni? Ṣé ẹ̀dá? Ah, kò lè wọlé ni. Ah! Mo ti fẹ́ bẹ̀rẹ̀.
Ṣé o rí ara àwọn èèyàn wa, ó kọ òtítọ́ ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni, especially my dad. But máa wá bẹ́ ṣe máa sọ fún wọn kó yé wọn.
Ah, Sisi Tọ́lání, ẹ̀yin dà, gbé jókòó yẹn fún mi. Ẹ jókòó. Sisi Tọ́lání,
Daddy.
ẹ̀mí mímọ́ sọ fún mi wípé kí n fi arábìnrin mi Àǹjọ́lá kí n fi hàn yín.
Ẹ rọra o, kí lorúkọ yín?
Èmi lọmọ tó bẹ tó dẹjọ́. I am so sharp, my parents are worried.
Bẹ́ẹ̀ kódà níbi tí ò sọ dé, ó ń kọ àwọn òbí ẹ̀ lóminú. Débi wípé kò fẹ́ yé wọn mọ́, torí pé bó ṣe ń pa ikú ló ń pẹlẹ́dẹ̀.
Pé kò pẹ́lẹ́dẹ̀, kí ló fẹ́ fi yẹn ṣe?
I want to be a surgeon.
Oh.
Mo ti kàwé ju gbogbo class tí mo wà yìí lọ. In fact, mo tún tún kàwé ju medical student Nigeria University lọ. I'm serious, ma. I've practiced surgery on mice, then pigs. Lóòótọ́, ẹlẹ́dẹ̀ méjì ti kú lọ́wọ́ mi rí. Ṣùgbọ́n the last one tí mo ṣe yìí, ó wà successful. Ẹlẹ́dẹ̀ yẹn ní òkúta nínú. Mo là á, mo yọ àwọn òkúta yẹn kúrò nínú ẹ̀. Mo dẹ̀ rán padà. Ó dẹ̀ survive. Ó yẹ kí àwọn parents mi kó celebrate me. But Nigeria, they were worried something was wrong with me.
Of the truth, something is wrong with you.
Nǹkan kan ò dẹ̀ wá ṣe. Kò sí nǹkan kan tó ń yọ lẹ́nu. Ó kàn jẹ́ àkàndá èèyàn kan ni.
Nice to meet you once again.
Ẹ káàsán ma. I'm also pleased to meet you.
Ṣe sí mi, báwo lára?
Daddy. Daddy, ẹ wo, mo feel better, mi ò gbọdọ̀ parọ́ fún yín. Òyì tó máa ń kọ́ mi yẹn, ó dínkù. Then bí mo ṣe máa ń gbàgbé nǹkan, ó dínkù. Àmọ́ orí fífọ́ yẹn náà dínkù. Láti bí oṣù 3 màá mo ti wà níbi tí mi ò dẹ̀ dákú. Ah, èmi náà rí yàtọ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Àmọ́ ibi ọrùn yẹn náà ni ó ṣì ń dùn mí. Ó máa ń ṣe bí ìgbà téèyàn fẹ́ yọ gẹ̀gẹ̀, bí ìgbà tí nǹkan wú sí mi lọ́rùn. Ó máa wá máa ro mí. Time tó bá ti ń feel pain yẹn ni mo máa ń rí pé ara ń ro mí, ara mi ń gbóná.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run ń bẹ bíi tàtijọ́. Àwa là sin bàbá bíi tàtijọ́. Ṣùgbọ́n ṣe rí ti eléyìí tẹ́ ní ó wú síbi ọrùn, ó dàbí ìgbà tí gẹ̀gẹ́ bá fẹ́.
Excuse me, sir. Excuse me. That sounds like symptoms of thyroid.
Typhoid bíi ti báwo? Kò ń ṣe typhoid.
Mi ò sọ yín pé typhoid o. I said thyroid. According to àwọn ìwé tí mo kà lórí ẹ̀, ó ní nǹkan kan tó wà níbi ọ̀fun wa tó ń jẹ́ thyroid gland. Ó ní bí shape labalábá pẹ̀lú awẹ́ méjì, pẹ̀lú iṣan tíírín kan láàárín. Thyroid yìí, ó máa ń pọ̀ fluid tó máa ń ṣiṣẹ́ ní oríkèéríkèé ara wa, tó máa ń jẹ́ kí ara wa ṣiṣẹ́ bó ti tọ́, bó ti yẹ. Fluid yìí náà kò gbọdọ̀ pọ̀ jù, torí tí ó bá pọ̀ jù, ó máa máa ṣiṣẹ́ kíṣẹ́. Ìyẹn la dẹ̀ ń pè ní hyperthyroidism. Fluid yìí náà kò tún gbọdọ̀ kéré jù, torí á jẹ́ kí ara wa slow. Ìyẹn là ń pè ní hypothyroidism. Just like car plugs and car engine. Daddy.
Sisi Tọ́lání.
Sir?
Ara kò lè ṣiṣẹ́ mi o, Olùgbàlà gbé mi wọ̀, ẹ̀mí mímọ́ gbé mi ró, Ọlọ́run alágbára.
Ah, sir.
Ṣàlàáfíà?
Bẹ́ẹ̀ sir.
Pẹ̀lẹ́.
Yes sir. Èmi mo ti béèrè yín ìgbà tèmi àti daddy mi dé àyíká.
Mo sáré lọ ṣe ìwẹ̀ odò kan fún àǹtí Tọ́lání ni.
Okay, àwọn náà kọ́?
Ó wà nílé ààbò.
Ah, ẹ jẹ́ lọ yọjú sí wọn gbà yẹn.
Ó dáa. Màmá Ẹ́sítérì, ẹnì kan máa bá lọ.
Ìlérí tó ṣe fún mi ni wípé wàá dúró, wàá.
Olùṣọ́.
Sisi Tọ́lání.
Daddy.
Báwo lára yín?
Ó balẹ̀ díẹ̀. Daddy, ara mi balẹ̀ díẹ̀. Ó kàn jẹ́ pé òyì yẹn ṣì ń kọ́ mi. Ara ríro yẹn náà díẹ̀díẹ̀. Ó dẹ̀ ṣì ń ṣe mí bíi pé nǹkan so sí mi níbi ọ̀fun mi. Ó wú jáde. Àbí nǹkan kan wà ńbẹ̀ ni?
Sisi Tọ́lání.
Sir.
Nígbà tí ẹ sùn, ṣé ẹ ò lálàá?
Daddy, mo lálàá o.
Báwo lẹ ṣe lá?
Mo lálàá pé mo rí ẹṣin tán so mọ́lẹ̀. Mo tún wá rí ọkọ̀ ojú omi lórí àgbà mi.
Ẹ rí ẹṣin tí wọ́n so mọ́lẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá rí ọkọ̀ ojú omi ní orí àgbà mi. Sisi Tọ́lání.
Sir.
Èyí já sí wípé ẹ ní láti tẹ̀síwájú nínú ìrìn àjò yín.
Ah, Daddy. Abẹ́yìn náà tún fẹ́ sá fún mi. Gbogbo èèyàn mà ló ti sá fún mi tó hàn.
Ọlọ́run ò ní gbàgbé gbogbo wa. Bíbélì gan fìdí ẹ̀ múlẹ̀, ó ní tí a bá ń gbàdúrà ká máa ṣọ́ra. Ká máa ṣọ́ra ká sì máa gbàdúrà. Ṣé ẹ̀ ń gbọ́ mi? Àwa ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ṣe nípa tẹ̀mí, èyí tó kù nípa ti ara ni. Ìrìn àjò tí mò ń sọ yìí, tí mo bá ní ẹ fẹ́ tẹ̀síwájú nínú ìrìn àjò, ẹ̀yin ẹ béèrè lọ́wọ́ mi wípé bí báwo.
Bí báwo sà?
Ẹ ṣe, Sisi Tọ́lání. Ẹ ní láti lọ yẹra yín wò kí ẹ lọ ṣe ìtọ́jú ìlera ara yín ní òkè òkun. Ṣé ní gbogbo ohun tó yẹ káwa ṣe ní tẹ̀mí, àwa ti ṣe. Mo dẹ̀ mọ̀ wípé Jésù Kristi ó ti gba gbogbo ògo, ó ti gba àkóso. Ṣé rí ní tí mò ń sọ yìí? Ẹ lè pe ọ̀rẹ́ yín Bíọ́lá kó bá yín ṣe ìwádìí bí ẹ ṣe lè rìnrìn àjò náà.
Ìrìn àjò.
Madam,
Mr. Wasiu.
mo ti check gbogbo ẹ̀.
Okay.
Ó wà in good condition.
Mr. Wasiu, mo mọ̀ọ́mọ̀ jẹ́ kẹ́yìn náà wo mọ́tò yẹn, kẹ́yìn náà rí i pé kò sí nǹkan kan tó ṣe.
Okay.
Àti pé wọ́n ti ròyìn yín fún mi dáadáa o. Wọ́n lè máa ń ra mọ́tò dáadáa, wọ́n dẹ̀ ní owó tó dáa lè máa ń rà. Lèmi náà ṣe ń fi call disturb èmi fẹ́ jẹ́ kó bọ́ sọ́wọ́ ẹlòmíì.
So kí lẹ̀ ń sọ lórí ẹ̀ báyìí?
Actually ní ti price
Ẹ dákun, kí ni ṣẹlẹ̀ ń bí? Mo sí gbogbo bẹ́ẹ̀ ṣe ń yípo ọkọ̀ dátẹ̀ kan ni mò ń wò yìí. Tẹ́ ń wo ara ọkọ̀, tẹ́ ń ṣe mo ṣe kó ń wò pé ṣé yahoo boy ni ẹni ni? Nígbà tó yá mo tún rò pé bóyá mẹkáníìkì ò lè dress bí yahoo boy, bóyá ti ẹ̀yin náà ti upgrade. Nígbà tí wọ́n á ń gbọ́ èlò rẹ̀ fẹ́ tà, èlò rẹ̀ fẹ́ rà, tẹ́ ń tà tẹ́ fẹ́ rà ni wọ́n á wò pé are you a dealer?
Ṣé mo jọ mẹkáníìkì ni?
Kí ló dé tẹ́ fẹ́ ta ọkọ̀?
Kí n ti yín.
Mọ́ ta ọkọ̀ wọ́n bí mọ́ ta ọkọ̀.
Excuse me.
Mo rò pé irú ọkọ̀ yìí. Sórí tó bá mọ̀ pé ọkọ̀ yìí ó ti sú ọ ní lílò, o lè gbé fèmí, èmi náà sáà ti sọ̀rọ̀ fún ọ rí. Bọ́ ẹ sì ń wo ohun oore náà lóore máa ń tẹ̀lé o.
Ṣé nǹkan tẹ́ ṣe pè mí lélẹ̀?
Ẹ bẹ́ẹ̀ ni.
Ṣé rí mọ́tò eléyìí? Ó ti lọ.
Mọ́tò wo?
Eléyìí ni. Á wá dákẹ́yìn náà múra nítorí pé láìpẹ́ láì jìnnà mo máa ta léyìí.
Ilé wo?
Ilé eléyìí náà ni.
Níta bá wà ta lébo ní kémi ọmọ gbé.
Ah, kí ló kan rú àwa yìí?
Irú ọmọ ṣe bá.
Ok, báwo ni ṣé ẹ ṣe ń tàbí ẹ̀ tà mọ́?
No, ó wà okay.
Nǹkan mọ̀ sí mi. Ká tiẹ̀ ní ọkọ̀ tiẹ̀ wá tiẹ̀ bọ́ sí ilé tó àyùn ò lè possible, kò lè possible, ẹ̀yà tàmí mọ́lẹ̀ yìí ni.
So ẹ ṣe 3.2 kẹ́yìn gan máa gbé lọ.
3.2 pọ̀ for this one.
Kò sí nǹkan kan tó ṣe ẹ̀yin náà ẹ wò ó.
Ẹ mọ̀ pé ó dàkúrà lélẹ̀, you understand? Kò ń ṣe latest one. Wípé mo tiẹ̀ rà á, wípé kí n tiẹ̀ satisfy yín, mo rà á dáadáa 750. 750.
Àwọn tó sọ pé ẹ máa ra mọ́tò dáadáa wọ́n ṣìyàn mú ni o.
Ṣé mi try ni?
Ah, ó wrong, Mr. Wasiu. Ẹ mọ nǹkan, ẹ ṣe 2.4.
Two Ah, kò lè work o.
Point four.
For this one.
Ó yá, kí lẹ wá fẹ́ ṣe báyìí?
750 is not bad.
Rárá, ẹ bọ́ sókè díẹ̀, ẹ ṣe 1.2.
Take it fi 20K sí.
Àbí bẹ́ẹ̀ yẹn kọ́, Mr. Wasiu.
Ẹ̀yin babes, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Kí ni ẹ?
Tọ́lá ní travel lọ sílùú òyìnbó.
Ẹ mà rí nǹkan yọ̀ sí o.
Ṣé kò tọ́pẹ́ ni?
Dúró, ah ah. Ó dẹ̀ jọ Tọ́lá ní èwo jàre ọmọ ìyá mi.
Tọ́lá ní ọ̀rẹ́ wa, of course.
Ẹ wá, ẹ wá.
Bóyá ká lọ máa.
Do you know the funniest thing eh? Ẹ mọ̀ ìlú òyìnbó yìí ó ti wá di tajà tẹ̀ràn o. Àbí ọ ní sílífà lọ ìlú òyìnbó.
Àsọtán ọ̀rọ̀ báyẹn jẹ́.
Ṣé jọ ṣé UK àbí kíbo ló lọ, US àbí UK?
Ibo ló lọ? Ìwọ náà ní
Tọ́lá ní ò lọ sí UK, Amẹ́ríkà ló wà.
Ìyá.
Mo dẹ̀ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ó rí ìtọ́jú tó péye gbà ń bẹ̀.
Ṣá ti mọ nǹkan tó ń ṣe?
Of course, wọ́n ti mọ nǹkan tó ń ṣe náà.
Kí ló ṣe?
Wọ́n ní thyroid ni.
Ní sùúrù, ní sùúrù. Thyroid àbí typhoid?
Wọ́n ní thyroid.
Thyroid. Àbí mo gbọ́ yẹn rí o.
Àìsàn ńlá ló ń ṣe mí là.
Àbí tie and dye àbí tie.
You guys don't take it that way.
Ṣé Tọ́lá ní wàá kéré?
Ó pọ̀ sẹ́yìn.
Wow. So wọ́n ti wà l'Amẹ́ríkà báyìí?
Ah, ó ti wà nílùú Amẹ́ríkà láti ọdún tó kọjá lọ. Ó wá mọ èyí tó tiẹ̀ wá ṣe kinní ń bẹ̀. Ṣé o mọ̀ pé àìsàn tó o sọ pé ó ṣeé ṣe kó jẹ́ òun ló ń ṣe yẹn? Ó ní wọ́n rí ńgbà tó dé ilẹ̀ Amẹ́ríkà o.
Wow. Ah, a dúpẹ́ lọ́wọ́ Olújọ mímọ́.
A dúpẹ́ fún Ọlọ́run. Hallelujah. Ó wá ní kí n kí ẹ dáadáa. Ó ní kí n máa kí ẹ o. Onítòun náà bá ti ní àǹfààní láti máa bẹ́ẹ̀ sọ̀rọ̀ tààrà, òun á máa ṣe bẹ́ẹ̀. Ó dẹ̀ ní kí n jẹ́ kó mọ̀ wípé dókítà ńlá ló máa jẹ́ lẹ́yìn wa ọ̀la.
Ah, that's remarkable.
Bàbá ẹ̀ ní wọ́n ti gbà ẹ́ sílé ẹ̀kọ́ gíga yunifásitì.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Ẹ̀kọ́ wo ló fẹ́ lọ kọ́ ńbẹ̀?
Allopathic medicine.
Kí ló pè é?
Allopathic medicine.
Èwo tó náà òde o. Èwo tó ní gbogbo ilé ètò tó ń pè é?
Medicine and surgery sọ.
Ah, ó dà, Ọlọ́run á jẹ́ kó ṣe àṣeyọrí. Wàá ṣàṣeyọrí.
Ẹ káàsán sir. Túnjí lórúkọ mi sir. Àmọ́ mi ò ń ṣe olóṣì o. Mi ò ń ṣe olóṣì rárá, orí mi pé mo kàwé o. I'm educated. Ọ̀kan tó kàn ṣẹlẹ̀ ni pé mo wáyàn kan wá sí àdúgbò yìí. Ṣe mọ ilé tó wà níbi ìsàlẹ̀ níbi apá right yẹn? Ilé tó tóbi gan báyìí yẹn. Tọkùn níbi bí grey. Mo wáyàn wá síbẹ̀. But unfortunately for me, mi ò bá ẹni yẹn lé. Ìnà mi mọ táwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn. Àwọn èèyàn burú gan. Tó bá dẹ̀ mọ̀ pé òun ò ní sílé, kò ó yẹ kó sọ fún mi náà. Ó dẹ̀ mọ̀ pé mo ń bọ̀ wá rí òun lé ní. Imagine. Ó dẹ̀ sọ fún mi pé òun ò ní sílé. So ọkọ̀ tó wá ṣẹlẹ̀ ni pé mo ń wò bí a kì í padà lọ síbi tí mo ti wá. Ibi tí mo dẹ̀ ti wá jìn gan. Abẹ́òkúta ni mo ti wá. So mi wá mọ̀ sà pé ẹ̀kọ́ tiẹ̀ lè help mi. Tó bá tiẹ̀ lè rí bí 1,000 fún mi. Àbí tó bá pọ̀ jù ẹ tiẹ̀ lè fún mi ní 800 kí n fi gbé bọ́ọ̀sì padà lọ sí Abẹ́òkúta tí mo ti wá. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ ẹ́ nítorí Ọlọ́run. Ẹ jọ̀ọ́, help me. Mi ò ń ṣòlòṣì o, Túnjí lórúkọ mi o. Mo kàwé o, I'm educated. Ẹ jọ̀ọ́, ẹ̀kọ́ help mi kan ló dé tó fi ní kí n wá bá yín sọ àbá. If not, kí ni irú èmi? No, why embarrassing, but ẹ jọ̀ọ́, tó bá kò tiẹ̀ kò lè help mi eléyìí kí tiẹ̀ kò padà, inú mi á dùn.
You see?
Mo ní pé tẹ bá lè rí bí 800 sí 1,000, tẹ bá lè, ẹ jọ̀ọ́, kẹ́kọ̀ọ́ fi help mi kí n kò fi padà kí n máa lọ. Bọ̀bọ̀ yẹn ó stupid now. Ọmọ táwọn èèyàn ṣe máa ń ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá ní sílé wà á ti sọ pé mi ò sílé o. Nǹkan tí mo sọ ti yé yín àbí? Òkè, ẹ ṣé gan, ẹ ṣé gan, God bless you. Ẹ ṣé gan, ẹ̀gbọ́n, ẹ ṣé gan.
Oga, I dey tell am for you, that boy wey I dey roam about that street, wey I tell am where I see him, na thief. I come here now, I dey tell am for you, I dey ask am for money. I tell am for you, if I put up my gun now, I kill him now.
Ẹ má worry, sir. No, no worry, sir.
Ìlérí tó ṣe fún mi ni wípé.
Oya, park, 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 park. Túnjí. Àbójú mi ń tàn mí jẹ ni.
Bùrá Túnjí náà ni. Bùrá Túnjí.
Túnjí.
Bùrá Túnjí ni.
Hey. Túnjí ìwọ. Ah, Ọlọ́run ọba. Ọba ṣe yìí ó wù. Ah, ọba ṣe yìí ó wù.
Àṣeyìí ó wù ni.
Àṣé mo tún máa ṣì fi ojú mi yìí kàn wọ̀, Túnjí. Ah, Ọlọ́run ọba gbéni níjà. Mo dúpẹ́.
Ọba ṣèyí ó wù.
Túnjí ìwọ. Kí ló ń ṣe bí báyìí?
Ò ń béèrè ẹjọ́. Ẹni tó jẹ́ pé ẹni tó kú àtẹni tó sọnù ọjọ́ kan náà máa pàdé ara wọn. Ṣó ti ní táyé wọn dà báyìí? Ẹ̀yin rò pé ẹ lè bá yé ẹnìkan jẹ́, ayé tí yín ló máa bàjẹ́. Ẹ̀yin yìí tó sọ̀rọ̀ ayé dolóòrùn.
Ó yá, dìde, jẹ́ ká lọ. At least kó n bí báyìí náà, let's just leave this place first.
See yourself.
Let us leave this place.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀ yìí bá?
Èèyàn mímọ̀ wá ni.
Èèyàn mímọ̀ wá ni.
Ẹ lè mélé rí owó yẹn máa já tara nígbà ló ń wá o. Ó ti yé yín bó ṣe wà, ìkọ́kùn ṣe o, ìkọ́kùn ṣe ó dọ́gbọ́n jókòó sí ibà yìí, ó máa ń ọ̀pẹ́ àwọn èèyàn, kò yé yín. Ó lápá, ó lẹ́sẹ̀, kò fẹ́ ṣiṣẹ́, kò yé yín.
Àmọ́
Ẹ ó rú yín lójú àbí. Mo lẹ́ lè mélé ríṣẹ́ wáìnì mi.
Màámi, ẹ máa kó yín, ó máa kó yín.
Ẹ jẹ́ kó mọ̀.
Ó yà yín wọ̀ mẹ́.
Ẹ má.
Ìyá ìdàgbà
Ẹ ọ̀rẹ́ tún parọ́.
Ẹ fi wọ́n lẹ̀.
Ẹ pa ìyá ẹ ṣá.
Wá sọ́mi ṣe wò.
Ọlọ́run ti mú ẹ.
Ọ̀kadà tó ń wọ́n tó wà
Ó ṣe rèrè. Kí ló ṣe ibà? Ìyá ẹ máa. Ẹ ibà jẹ. Máa kọ́. Mẹ́pà ìyá ẹ náà.
Kò sí fóònù lára ẹ̀.
Bàtà tí jẹ́
Ó ti bá òyìn gan.
Ẹ gbà tara ẹ, gbà tara ẹ.
Ẹni sùúrù, ẹni sùúrù. Ìyá ẹ lọ́rọ̀ òpó ti ráwọn onídùúró wèrè kan tó lè dúró fún ẹbí. Àwa gan oníbẹ̀rẹ̀.
Ó lè rí.
Tó bá rọrò pé ó ga kan. Kọ́ ṣe kí ni?
Ojú wọ designer.
Ó yá mẹ́rẹ̀ mẹ́rẹ̀.
Ó wọ ráàfù.
Ó yá fàìtì ẹ̀ báyìí.
Flaky.
Flaky.
Kí leléyìí?
Tọ́lá.
Eh?
Pẹ̀lẹ́.
Ah, mo ti dé few days ago.
Pẹ̀lẹ́ Flaky.
Pẹ̀lẹ́. Kí wá ni wọ́n sọ pé ó ń ṣe ẹ́ báyìí?
Nǹkan tó ń ṣe mí ò jẹ́ ṣe kà. Mo máa ń ní blurry eyes, body pain, chest pain, headache, gbogbo nǹkan. Inú máa máa run mí. Nǹkan tó tiẹ̀ tún wá ṣẹlẹ̀ ni pé ọrùn mi á kàn máa dédé wú. Bó ṣe wú yìí, mo wá rò pé àbí mo ti ní gẹ̀gẹ̀ ni. Ṣé mo ní gẹ̀gẹ̀ ni?
Flicky, ó ní.
Ah!
Ó ti ní.
Mo ní gẹ̀gẹ̀.
Sọ́rí nǹkan tí mò ń wò yìí is thyroiditis.
Thyroiditis.
Yes, thyroid.
Kí ló ń jẹ́ thyroiditis?
Àrùn thyroid ló ń bẹ́ ẹ jà. Jọ ibi tó wà yìí ń sìn, kí ni nǹkan tó ló ṣe ẹ́ gangan náà? Ó wá jókòó ti àgbo nìkan. Ẹ́ wọn ò diagnose ẹ for anything.
Kàn tọ́jú ẹnu ilé.
Wọ́n kàn ń tọ́jú ẹ. This is not mi sọ pé àgbo ò dáa o. Mi ò tiẹ̀ wà against the trado medicine because true àgbo da, but báwo ni wọn ṣe ní mọ̀ nǹkan tó ń ṣe ẹ́ débi tó máa fi fún ẹ lágbo tó right? Besides, eléyìí wà glaring. Hospital ló yẹ kó lọ. Àbí kí ló ní mo wí?
Yes na, kàn diagnose ẹ̀.
Ah, àgbo gbogbo níṣẹ́ náà lọ́lọ́run fún mi.
Ojú dúdú tó ń dààmú wa láfíríkà náà nìyẹn. Nígbà tí nǹkan ṣẹlẹ̀ báyìí táwa gan rí, ó ti wà inflamed already. This is thyroid.
Yes.
Àmọ́ bóyá wọ́n máa fẹ́ operate ẹ̀ ní àbí nǹkan kan ni. Eléyìí ó ní láti dé hospital náà. Kán diagnose ẹ pé nǹkan tó ń ṣe ẹ́ leléyìí o. Then kó dẹ̀ fún ẹ lóògùn.
Bóyá ká tiẹ̀ gbé lọ sí hospital tó wà ní down the road yẹn, Lọ́lé hospital. Ibẹ̀ náà ni Sandra wà.
Sandra wo?
Sandra náà sick.
Ṣé Sandra náà tún sick ni?
Ó náà sick, ó náà ní gẹ̀gẹ̀ báyìí.
Thyroid?
Yes.
Ah, ó ga o, ẹ má jẹ́ kí n kú o. Ara ni mí.
Ó ṣé gan ni Tọ́lání. Ó ṣé òkú àdúró tì Díọlá. Ẹ ṣé gan ni. Ẹ ṣé.
Thyroid?
Yes, thyroid. You can Google it and read it up.
Look, madam, I know what thyroiditis is all about, okay? You can't call me and begin to teach me my job. By the way, are you a doctor?
No, but an experienced patient. When you know about it, how come take your thyroid level àwọn patients ni? How come nobody has even talked about thyroid láàárín àwọn doctors ẹgbẹ́ yín in this country?
Look, madam, you can't just come here and conclude that nobody is talking about thyroid or we don't know what we're doing. By the way, you don't work in the hospital.
Of course I don't work in the hospital. Doctor, I have been sick perpetually for 9 years in this country. I was treated for 50, more than 50 sicknesses, except the main sickness tó ń ṣe mí, which is thyroid. Doctor, not once was thyroid mentioned in my diagnosis. I went to the good hospitals in Southwest, but nobody talked about thyroid. I go, doctor, read more about thyroid. Every sickness is not just malaria, typhoid, diabetes, or what have you. I had hyperthyroidism for 9 good years. Could I see doctor to mention any Nigeria until I got to America? Why?
Madam, I think you have to leave now, okay? I have other patients I want to attend to, please, okay?
Doctor, if you don't treat my friends, I'll sue you.